Has not announced that the investigation is closed. You understand? As at the time in May, where Baba Mohbad request that they make a return demonstration in Mohbad's house, that is to hold an inquest in Mohbad's house to establish some things. The CCTV in Mohbad's house and the railings and part of the things that they need to establish in Mohbad's house. When you remember that at that point, there is Adura was saying that he was not hearing what Mohbad was saying when they were arguing. They did not, he did not hear. And they asked, and he said that the house is a four-bedroom apartment and all room is upstairs. And he's in his own room. He did not hear what they were arguing. Now, the demonstration will prove to us if possibility of being in a room upstairs, you cannot hear an argument of 2 hours in a room upstairs.
Upstairs.
In a duplex.
Nígbà tí o ṣe pé ó wà ó jẹ́ sound proof.
Very wicked people.
It's not in a hall, oh. It's not that it's a soundproof house. It's in upstairs room.
Eh.
Now, according to people, they said that it
I went to pay house rent today. My landlord was receiving call.
I mean, every visitor in the house, DJ
Me, I was from second floor. Me that is in fifth floor, I was hearing it.
Is the next room after Mohbad's room.
He was angry talking on phone.
Adura, Spending, DJ Bami, and OG that sleeps in the house, they sleep in a room just immediately after Mohbad's room.
I was hearing him when I climbed up.
Ẹgbẹ́ Mohbad ni. So the return demonstration would have proven that. But the magistrate, in his quest to disapprove that application, was also saying that Mohbad's house has not been approved as a crime scene.
Established As a crime scene. Thank you.
So if Mohbad's house is not a crime scene, is it Baba Mohbad's house that is a crime scene?
So police has not come up.
Bayo,
Police has not come up
Àwọn olórí burúkú.
Bayo, Bayo, Bayo.
to say Mohbad has a crime scene. Police are not putting up additional result of investigation. Whereas I keep saying now, this is not this is the law.
Bayo, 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 give me.
We are not saying something. Sir.
This is why I was asking what I was asking. That is there any other entity that we go around and present all these things? And it seems like I'm getting a DPP, COO. There is no other entity. The Nigerian police force will still have they still have to get their hands dirty, and it's been shown.
Ọlọ́pàá ọlọ́pàá iná ló máa ṣe gbogbo ẹ̀.
They still have to dig in dirty.
They still have to get their hands dirty. So what my point was that it doesn't matter where you put the Yoruba Baniko, if you throw cutlass up 300 times, it will still come 300 times.
Inú pẹlẹbẹ náà ló máa
Ni.
So I'm telling you people right now, whether you people believe me, whether you use English to destroy me, I am telling you people, this justice will be long because your police force, they're not, they've shown you people that they're not even trying.
Yes, they didn't even do any investigation as far as I'm concerned.
Your so-called corona,
Let me allow you to speak. Let me allow you to speak. Let me allow you to speak.
Your coroner, even when they said there are certain people that needs to come on a murder case, your coroner made the executive decision that those people are not needed. Who are they to make the decision? I thought you guys were fact finding. So whose authority is it to say, ah, this person doesn't have enough information to? I thought information, we welcome it. I thought that's how they do it everywhere in the world. If person sees something, we always take their information and say, ah, tell me, tell me. We as the police get to determine which one's useless and which one's not useless. So why would the court be telling us that, ah, maybe not?
Only when you hear it.
No.
Dear, it's only when you hear it.
Why would You people, you will wait.
Dear, dear, it is only when you get that information you can determine if it's useless or not.
You will wait. If it's useless or not.
Not before they say it.
But they say certain people should come.
It is after they say it.
They say certain people should come.
Go on. Go on, sir, go on, sir, Gracie.
They say
I love to be educated and I love to share my ideas. Look, I was quiet while you were talking. It's not a matter of being emotional or being assertive on assumption. Let me say this. Am I happy with the situation of the case by the police? My answer is no. Have the police done due diligence on the case? My answer is no. Have the police, have they done thorough job concerning this case? My answer
Gracie, sorry, let me, Gracie, sorry, in the comment section, well, Professor, sorry, in the comment section, someone is just saying something.
Oh,
As at this time, the legal team are working on OG and Ademola. They're working on how to get them back. They are working on how to get them to the inquest. The police has not considered them as people that needs to speak at the inquest.
But the legal team, based on videos, is okay, yeah, let's go on.
Hello. Hello. Hello, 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 Bayo. You see, what we want or what we know is different from the kangaroo investigation the police has done. Look, if you want to present a witness in the court, it is you that will know how to bring the witness, not the police. It's not going to be the police. Why? Because police is not involved in the inquest. Get that straight. And I am telling you, in the kangaroo way, in the manner, look, it's true. You think it's a lie that police told Baba, "We are done with it. Go and bury this, your son"? Do you think it's a joke? Let us look, either it suits or it doesn't suit us. Let us learn to speak the truth. It pains me even more than anybody. But no matter what they come up with, I will look at it. This is what you have done. Then how do I deal with it? How do I come for it? How do I get you to know that you are fooling yourselves, not me? I am telling you today, put it, either it doesn't suit you. Police in their own manner, they have written, they have done, they are done, and they've submitted their finding, their whatever finding and recommendation to the DPP. Waiting for the look, if prosecution is on in the court, even on judgment day, if DPP can put a call through to the judge on a judgment day and say, "Withdraw from that case, no judgment should be passed." If there is any new revelation or anything, the judge, the DPP is the only one that can intercept the decision of any prosecution. The police are just to execute. Okay, because people that need to be prosecuted, IPO is investigative police officer, not prosecution. The DPP is for prosecution. They can hold the custody, they can present a suspect because they house them, they keep them in custody. They are the one.
So why have you not brought out the nurse all these years? All this, why tó ṣe ti mú nurse jáde?
Hello, ma.
If they,
Yeah.
Hello, ma.
Why?
Hello, ma.
Yes, sir. Mo ń gbọ́ yín, sir.
It is the stupid game they are trying to play. They are playing.
Because one of the things tí Ṣóyẹmí sọ was pé okay, at the end of nǹkan tó kọ́kọ́ sọ the first time, ó ní pé wọ́n rí i pé abẹ́rẹ́ tí nurse fún wọn, ìtọ́ bá tiẹ̀ tí mẹ́ anybody jáde, that nurse should have been there. Wọn títí títí dè ní.
What's the matter?
At least, thank God.
Káyọ̀ lára náà.
Hello, ma.
Are you alright?
Tó bá jẹ́ pé wọ́n pa àwọn family Mohbad lẹ̀, ẹ
Thank God. Hello, ma.
Are you alright?
gbogbo àwọn èèyàn sùn lọ.
Hello, ma. Thank God we got an approval to bring the
Yes, sir.
You need to lie down back.
nurse to the court. Ẹ má jẹ́ ká ẹ má
And even today that you got the approval, sir, ṣé wọ́n mú wá?
You need to lie down. Lay down. It's night time.
They didn't bring her.
Okay?
She didn't come today.
Lawyer Lawyer was there. Ó máa wà.
Ṣé lọ́ọ̀yà nǹkan ní ìdàbò òun fúnra rẹ̀?
You need to lie down. Nine.
Ẹ máa gbọ́, kò ní choice, ó máa wà. Lọ́ọ̀yà náà Jerry, gbogbo witness, gbogbo witness.
Put your head on the pillow, please. Huh? To do what?
Hello?
To do what?
Ṣé mo ń gbọ́ yín, sir?
Can you mute, please? Ẹ jẹ́ kó mute.
Kéèyàn yẹn mute.
So what is happening is no matter
Ṣé ń sọ̀rọ̀ ọlọ́pàá yìí, sir, the way you talking about this police, I can tell you, àwọn ọlọ́pàá wọn ò ṣe investigation kankan. Ṣe báwọn náà sọ pé
Wọ́n ṣe sẹ́, that is the problem. They just sat, they just sat and they wrote.
Wọ́n ló wọ́n ní àwọn náà sọ náà ló bí wọ́n ní ó bleed profusely bí àṣà Bukky Jesse.
Wọ́n ṣe Wọ́n ṣe anything. And that is That is the question I wanted to ask at today inquest.
They didn't do nothing. But now, ọdún kan Gurexi, ọdún kan, ọdún kan, ó wá dé. Ta oníjẹta ń bíbá lọ́rọ̀ Fálànà àti VDM ṣẹlẹ̀, wọ́n ti gbé VDM lọ sí House of Assembly.
Eh,
Ṣé wọ́n máa ní wọn ò mọ̀ kọ́rọ̀ Mohbad wà lẹ̀ látọdún kan àbí wọn ò gbọ́?
very wicked people.
Ṣé wọ́n máa ní wọn ò gbọ́ àbí wọn ò mọ̀? But nǹkan tí tó VDM ṣe pẹ̀lú Bobrisky tó pé wọ́n gbé jáde gbogbo gbígbọ́ gbé jáde látọdún kan, gbogbo ayé dẹ̀ ń kígbe, wọ́n kígbe ní Nàìjíríà, wọ́n kígbe ní Cameroon, wọ́n kígbe everywhere, gbogbo àgbáyé.
I no even care.
No, it's very very wrong. It's very very wrong.
Ma, and when they are submitting it, they said preliminary report. Preliminary does not mean conclusive report. So why is Gracie saying that they have finished their investigation, their kangaroo investigation, when they even
I can authoritatively say they did not do anything.
Excuse me, they did not. They did not.
Wọ́n ṣe kọ́kọ́.
They did not. And that is why I'm asking of Gracie. Gracie, I'm asking you now, based on preliminary report, based on what we are going through, do you think Baba Mohbad should fight for order of mandamus? You need to do phone forensics. The phone forensics, the police will do it and it will be added to the cost of investigation. If they are not going to go to the house, to go and check the railings, to go and check the atmosphere, if they are not going to consider the private
When you were talking yesterday, I said to somebody, ní Nebraska yẹn, ní that Nebraska that you are living, ibẹ̀ ni kí lorúkọ ẹ, officer Nàìjíríà tó ń ṣe kíní lẹ́kọ̀ọ́, chief medical officer Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀, Nebraska yẹn ló ń gbé. Ibẹ̀ yẹn, Nebraska yẹn ló ń gbé. Òun ni chief coroner officer Èkó, Lagos State. Ibẹ̀ Nebraska yẹn ló ń gbé. And when the guy first came to Nigeria, bóyá bí about 15, about 17, 18 years ago, nígbà tó kọ́kọ́ dé sínú, tí wọ́n bá lọ ṣe investigation, tó bá ní wọ́n ṣe homicide, tó bá ti débẹ̀, ṣe mọ̀, he came with everything from here. Ó máa ní kọ́ wọn lẹ̀, kọ́ ṣe yellow tape, kọ́ ṣe kọ́ mọ̀. Wọ́n fi ọjọ́ náà tálábà Joseph tó fò látòrí lọ́rọ̀ 9, 10 àbí nǹkan kan, ó fò látòrí first, ló fò bọ́ sílẹ̀ lẹ̀, tó ṣe gbogbo ẹ̀, gbogbo coroner case tó ṣe tó lọ tọ́bọ̀ bí ìròbó yóò ju 2 months lọ. Ẹ ẹ̀ dẹ̀ ṣe kọ́kọ́ ẹ gbogbo àwọn Ṣóyẹmí ọ̀ndẹ̀ ní wọ́n ti train now, ọ̀ndẹ̀ ní gbogbo wọn ti train. Ẹ ṣe kọ́kọ́, you're not doing anything. Iṣẹ́ ìlú yẹn is messed up, and I can say wọn ò ṣe investigation kankan, ọlọ́pàá ò ṣe kankan. Mo lè sọ fún yín pé ọlọ́pàá bí ìròbó náà lọ sílé Mohbad pàápàá. Gbogbo nǹkan tó ń sọ wọ̀ nǹkan táwọn èèyàn sọ fún wọn ṣe ní kán gbé Prado wá, ṣe wo glass Prado, ṣe wo pé ńgbà náà jọ ṣe sílẹ̀. You didn't do anything.
Hello, ma. It is a universal understanding that police did not do anything.
Sir?
But because they are police, even if they sit in their office,
Kọ́ máa bá bọ̀, ṣèbí kan nu wọn ti kú lára àwọn tó ń ṣiṣẹ́ wà, ṣèbí kan nu wọn ti kú, kọ́ máa bá bọ̀.
Any sùúrù, even if they sit in the corner of their office, of their station, and say, "This is the report of our investigation." It is not binding, and we are enjoying the clause of this inquest by further exposing certain gray areas in this Mohbad's death.
Wọ́n dẹ̀ ti rí pé torí pé ọmọ nobody ni Mohbad, ṣé tó bá jẹ́ pé ọmọ èèyàn kan tó wá jẹ́ ọmọ Jọra, Àbójọ́ ọmọ Dangote, àbójọ́ ọmọ èèyàn kan tó lórúkọ lù í, ṣe bí àwọn èèyàn ọmọ Jos tó kúrò l'Àbújá, ṣé wọ́n dìde tó wọ́n rí pé ọmọ kò léèyàn ni now?
They cannot do it now.
It's very very wrong. Nǹkan tó ṣe ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Tó bá jẹ́ pé bàbá ẹ̀gẹ́ tó jẹun kánú àbí gbogbo wọn dúró bí ẹyọ kan ní, ṣé máa ṣe gbogbo nǹkan tó ń ṣe látọdún kan yóò sọ yóò ṣe lọ wá di ó máa gbé earpiece tí sùn nígbà tí mi ò tọ́ mọ́ wọn, mi ò mọ̀ wọ́n rí. Ẹ̀dẹ̀ ń ṣe yan bí ọ̀kà kó dà náà. It's very very wrong. Wọ́n ń tọrọ tọrọ tẹ́ bá jẹ́ ọlọ́pàá ńkọ́, ìyẹn ò ní ìyẹn ẹ wà selective inú investigation yìí nìyẹn nàkọ́. Tó bá jẹ́ pé ọmọ èèyàn kan ni ẹ̀ ń dìde, tó bá jẹ́ ọmọ èèyàn kan nìkan ẹ̀ tí wò pé bàbá ẹ̀ ò lẹ́ anybody. Wọ́n dẹ̀ ṣe lọ ọjọ́ òní ìtàn lọ exhume ẹ̀, gbogbo nǹkan tó kọ̀ rò pé ẹ ṣáà jẹ́ ká ṣe ká pa wọ́n lẹ́nu mọ́kọ́yé kígbe, àwọn kò mọ̀ kó máa débi tó dé yìí. That was, they just did it pé okay, wọ́n ṣáà ti ń kígbe kígbe, they are clamoring for, let's go and exhume it. Wọ́n ṣe gbogbo wọn exhume, wọ́n ṣe ṣọ́ọ̀dì, wọ́n ṣe, because mo sọ fún yín authoritatively, nígbà tó gba sample yẹn over 5 months, ọjọ́ tí bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ọjọ́ bóyá second or third lọ gbé sample yẹn lọ. Àwọn dẹ̀ wọ́n máa sọ wọ́n ní 15 million náà fi ṣe. Òun lára ṣe ń kọ sanwó lọ ọjọ́ tí wọ́n àyẹn ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Excuse me sir," tó ṣe ní ẹ̀ṣẹ̀ báwọn èèyàn ti kú, ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? They didn't do anything. They just left the sample there. On a good day, tẹ́ bá gba sample ẹ̀ jù sínú formalin, ẹ gbé síbi tẹ́ máa ẹsẹ̀kẹsẹ̀. Ọjọ́ òní tí táwọn èèyàn kú ní ibo náà ti kú yìí ní synagogue tí wọ́n dé, tẹ bá nígbà tí South Africa dé, tí wọ́n dé láti tó dé, I swear to Almighty God, títí kan omi tó fi ẹ̀ bá àwọn bodies yẹn, wọn lò Nàìjíríà, wọ́n gbómi wọn wá ní láti South Africa lẹ́ẹ̀lẹ́ bíbá ẹ̀. Àwọn tó kú sí synagogue, wọ́n gbé tent wọn wá, wọ́n gbé everything. Tẹ bá rí bọ́n ṣe ṣe ní ọjọ́ yẹn, ẹ wò pé Nàìjíríà is cursed. I'm not, ẹ wò, because mo jókòó, mo kàn bẹ̀rẹ̀ sí máa ronú tí tó ń dé báyìí, títí kan omi tó fi wẹ̀ fún àwọn bodies tó kú nínú synagogue, wọn ò lómi yẹn bíbá, wọ́n gbé wá láti South Africa. Ọjọ́ yẹn ni mo mọ̀ pé wọ́n.
Coaster bus bíi mẹ́fà náà gbé sínú plane wọn tó gbé wọn wá. Wọ́n ṣe tán báyìí, wọ́n lọ báyìí. Tẹ́ báyìí wọ́n ṣe fáwọn òkú yẹn ní red carpet tán lọ. Nàìjíríà, ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan. Promising young boy, àwọn ọmọ ń dìde, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. Ẹ̀dẹ̀ fẹ́ bá ẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀dẹ̀ ń bàjẹ́. Àdẹ̀rẹ́ ní sọ̀rọ̀, àdẹ̀rẹ́ ní sọ kọ́kọ́. Á ní òkè bó ṣe ti rí nìyẹn, gbogbo wa ti mọ̀ pé bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe ní kíni. Ẹ̀dẹ̀ ń bá gbogbo ẹ̀jẹ̀, gbogbo ẹ̀jẹ̀. Ọdún kan láti wà lẹ́nu ẹ̀, gbogbo òlu ń kígbe, wọ́n kígbe ní Jamaica, wọ́n kígbe ní Amẹ́ríkà. Kí ló dé? Ṣé àwa nìkan ni? Very annoying, very very annoying. Èèyàn máa fẹ́ motion sí now because ó ń káyàn lára, ó dẹ̀ ń dùn yàn. Ìyàwó èdè wà bẹ́ẹ̀, ó ń fi middle finger sínú mọ́tò lẹ́ni, ó ń jó, ó ń jó, ó ń jó, ó ń jó. Ìlú wo náà ti ń ṣe, wo náà ti ń ṣerú ẹ̀? Ṣé society wo náà ti ń ṣerú ẹ̀? Ìyàwó ẹ̀ ló yẹ kó kọ́kọ́
And she was on a TikTok live.
Bẹ́ẹ̀ ni, ó mú middle finger báyìí ní. Ìlú wo náà ti ń ṣerú ẹ̀? Ìyàwó ẹ̀ ló yẹ kó kọ́kọ́ mú kọ́ fi síbì kan. Wọ́n láti máa sọ pé ìyàwó ò kì í ṣe suspect. Ẹjọ́, ta ni suspect? Ìyàwó bá ṣe suspect, gbogbo àwọn 15 tó wà nílé yẹn ni gbogbo wọn pátápátá. Ẹ wá ní ó bleed profuse. Nǹkan tó sọ fún yín lẹ gbọ́, ẹ débẹ̀, ẹ ṣe investigation, ẹ ṣe nǹkan kan. Wọ́n wá yí wa bóró, wọ́n yí wa bóró, wọ́n yí wa bára, wọ́n yí wa bára. Wọ́n wà lórí inquest látọdún kan, wọ́n á kọ́kọ́ lọ oṣù 2.
Esma, ẹ kò tó sọ fún yín. Now, this is my own asking. The police asked investigations, they investigated 16 people. Now, did they investigate the people that were in the house around the time the guy died? Because now, nínú investigation tí èmi ti ṣe fún ara mi on my own, OG photographer left the house with them. Because, guys, OG stays anywhere Mohbad goes, he stays in Mohbad's car. OG left the house with Prime Boy, Spending, Wumi, and Darosha, and the driver. When they got to the inquest, when they got to the Ikorodu, OG went down with Mohbad to the stage. And after taking pictures of the show, he came back to the car with Mohbad. And when the fight was going on, OG was still there with Mohbad and Spending.
OG lóhùn ò mọ̀. Adé lóhùn ò mọ̀.
Now, I'm asking, why did Spending not mention OG? Why did Prime Boy not mention OG as part of the people that was there? Now, somebody said, Prime Boy said he does not know the people that was in the car. Why did the police not establish that OG was part of the people that witnessed the fight? If they have done a thorough investigation, why did Spending ran away with the fact that he was the one that was carrying the baby and it was just him, Wumi, and Prime Boy that was in the car? Why did he skip the fact of OG? Now, this is another point. When they were going to the, according to them, when they were going to the hospital, OG was there. They said that OG was there, Darosha, OG was there, Adura, and Wumi was there on their way to the hospital. And they said the driver of the Prado or of the car they used spread his hand over to the back and found out the mobile was cold. And the wife said that because of the traffic, they have to come
Lórí ọ̀kadà.
And they asked who sat down with the body of Mohbad, and he said OG Sat with O.
Lórí ọ̀kadà.
So why did the police not consider OG as a person that was to testify at the inquest?
Because half of the time, ọtí náà mu náà, fàràgà náà mu, they wọ́n ṣe kankan.
If OG is in the house when the nurse came, OG was in the car to the show, witness fight. OG was the only person that sat with Mohbad on the bike. That means OG will complement the fact that Mohbad ti kú o, kò tí kú o on the bike. OG will tell us if he was truly on the bike with Mohbad. OG will tell us the kind of bike. OG will tell us at the point he arrived at the hospital, who helped him to carry Mohbad. Because according to the wife, OG was the only person that sat with Mohbad on the bike to the hospital.
Ṣé this
OG is a very, very, and now
is a vital factor in this thing. A vital factor.
And as a preliminary investigation, as police said, Possibly they are still putting OG under scope on investigation. As at this point now, as OG in one year now, as OG now become a person of interest that has to come and explain to us the condition in which he carried Mohbad, how he was able to manage Mohbad by himself.
In one year, Bayo Billions, what are you in one year?
Because looking at OG's stature, OG is not as big and as well as Mohbad.
As Mohbad.
For him, how will he be able to manage?
So Buhari ṣe fẹ́ gbé lórí ọ̀kadà.
Yes. What are the situation and circumstances?
Body tó dẹ̀ wà lórí ọ̀kadà. Èèyàn tí ò tiẹ̀ tí èèyàn tó wà conscious tó bá jókòó sórí ọ̀kadà, ó máa kò ní jókòó dáadáa ká tó wá sọ ẹni tó wà conscious.
And him can tell us more. Ẹ tó ti kú, tó ti wọ̀ conscious, tó yẹ pé at the time ọwọ́ ara ẹ ti tutù, and OG is not coming to tell us it was it true, is it true that the body is cold?
Anything.
And you are telling me that the police have finished their investigation. No, they can tell it, they can sell it.
Ṣé tí ẹ rí sir, Bayo Billions. This case is one of the easiest case to unravel.
So I'm telling you,
Easiest láti unravel. Tẹ bá okay, nurse, Ṣọmọ Mohbad ṣé ẹ tó treat rè, kí ló ṣe fún gbogbo ẹ̀yin 15 tẹ wà nù ilé?
it is one of it is the one, it is the first.
Òkè, kí ló ṣẹlẹ̀? It's the easiest case to unravel. Wọ́n wá mú màrìwò, wọ́n wá sọ́dọ̀ because they have their reasons. Ọlọ́run á dẹ̀ mú wọn. That's just it.
Sorry, ma. This is why I was talking to Mr. Gurexi and telling him that whether you, I know that sometimes it's hard to hear the truth. Whether you people like get personal lawyer, private lawyer, at the end of the day, you have to go through the route of the police and the court system.
This police
And if they're already showing you people that they know what happened, but they will sit on this autopsy for as long as possible. They are already making statements like Babalo, someone mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. And these are the same people that you are. And when certain people talk, When certain people talk, they talk big grammar, big English, and I shake my head where I am because I'm like, you people will explain tire.
you can get the justice from.
I'm telling you, I'm not saying it. I'm not trying to be a pessimist. You will explain tire. The only way is to shed light on this thing and call the people and show them, whether it's CNN, if those that have power in CNN, contact people in CNN. Those that have power in BBC, expose them, because that seems to be the only way they try to do damage control. If not, you get personal lawyer. Is it the personal lawyer that will recommend charges? No.
I swear to God, you know that in all of this, look at the stupid man tó wà ní prison tí yẹn sọ pé when they got Bobrisky, Bobrisky said he because he has female features, ó dà pé mi ìgbọ̀rú ẹ̀ rí. Ẹ̀ ń tẹ̀
See what they are telling you people?
Tó sọ fún mi pé
See what they are telling you people?
The guy told him, he said, they said, "Are you a male or a female?" Ó ní, "I'm a male."
So, Ma, ma, ẹ máa gbọ́ bí táwọn people ìfẹ́ dà sí.
Ìwọ tó ti ṣiṣẹ́
Wọ́n kọ́kọ́ sọ fún yín pé AI ni. Wọ́n kọ́kọ́ ní AI ni. Wọ́n wá wò bóyá mugun ni gbogbo yín. Wọ́n á rí wọ́n á ṣiṣẹ́ lábẹ́lẹ̀. They are working underground.
Mi ò sí lára àwọn Amẹ́ríkà Mi ò sí
They are working underground.
Judge tó ṣe case ó ní the judge tó ṣe case Arifa, judge tó ṣe case Bobrisky ní Judge Arifa.
lára wọn.
That woman asked him, "Please, please present yourself to the court." He said Idris Okuneye, a male, so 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 age. But when they are submitting a document to put that guy in court, in jail, it's a CCC word. When they were making a pronouncement, the magistrate, the court lawyer, the judge signed it into law. In his law, he has said that Okuneye Idris, 37 years old, is a male individual.
Ẹ dẹ̀ lọ jù sínú prison.
Why is the correctional officer saying he has female features? Kí ló kọ́ correctional pẹ̀lú female features? When the court has made a pronouncement, you on your own decide, you only you decide that it's a female features.
Only you,
You did not get back to the court to say this person you are sending to us is a male feature, has female features.
When you people talk,
And the Constitution of Nigeria, do you have special courts or court special courts for people with special features? Do you have that facilities registered in Nigeria? No.
No.
Good morning, good afternoon, good evening.
It is either you are male or you are female. Why did he not send him to female person? Since he has female feature, he has a breast and he has genitals. Why did he not send him to the female facilities?
Bayo Billion, you said, good morning, good afternoon, good evening. Thank you for all you do for justice. My own opinion is this. Yorùbá ní pé tí wọ́n máa gé ejò, wọ́n ní wọ́n á gé látòrí. All that is happening concerning this justice for Mohbad is just a tips of Decadence of Nigerian situation.
Of the iceberg.
When this present government wanted to come in and people were becoming tribalistic about the whole issue, the wise ones, they told them that the issue concerning Nigeria now was beyond the issue of this is Yoruba, this is Hausa, this is Igbo. People that could see beyond their nose, they saw this disaster coming all the way before the disaster came. The present obstacle that we are facing is justice for Mohbad. It's not Wumi. Wumi is not the one denying our justice. It is the power that be that is denying us justice.
Absolutely.
The issue is not that there are no evidences. There are evidences everywhere. I keep on saying it.
Somebody is sabotaging them.
God bless you. I keep on saying it. There's nowhere in the world where Mohbad case would have lasted for more than 2 weeks.
I swear to God.
Not even in Ghana. Not even in Ghana. Not even Cotonou. This I saw, this gut-wrenching situation can only happen in Nigeria because you have killers, killers in power. Because you have assassins in power. Because you have people that have dined with devil, that have sold their conscience to the devil. You have them in power. Because you have people that don't care, they don't give a F about human lives. You have them in power. And this is what we are talking about. When people are voting for people, when you are voting collecting 5,000, this is what we get. When you are voting collecting 6,000, this is what we get.
Àti derica rice for one derica of rice and one loaf of bread.
When you are God bless you inside. This is what you get. This is what you get. Do you understand? This is the kind of government that we get. Do you understand? This present government is a disaster. I can say it with my full chest. In no ramifications. It's a disaster in capital letter. There's nothing good coming out from this present government. Nothing good coming out from them. It's been a year now, and you can see where they are coming from and where they are going. You can take their hand from their beginning. It is a total disaster. Total disaster. One of the greatest mistakes Nigerians have ever made is to put these crops of leaders in power.
Exactly, crop of leaders bá dẹ̀ ni wọ́n.
I'm telling you. And the earlier we start correcting that now, preparing for 2027, the better it will be for the future of that country.
Vengeance, tẹ bá sọ̀rọ̀ jù, wọ́n á ní ọmọ wa ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi bead ká fi bead sí ìdí ọmọ ẹlòmíì.
Orí wọn burú. Orí wọn burú.
Wọ́n máa ní pé ọmọ àlè ní ẹ́, wọ́n máa ní kò sí nǹkan tó sọ fún mi tó ń gbà yẹn.
Ṣé èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ṣé mo jọmọ Haúsá àbí mo jọmọ Ìgbò? Orí wọn burú.
Wọ́n máa jáde, wọ́n máa ní ìfẹ́ ìyá ṣíkọ́ọ̀dì don't come out and vote o.
They are stupid.
Ìyá Ngozi don't come out now.
They are very, very stupid.
Ah, no. Ah, Èkó, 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 Èkó.
They are very stupid.
Lagos is something else, I swear.
I told them, people told them, this what is happening in Nigeria is a reflection of what has been happening in Lagos State.
I swear, wọ́n wọnú Festac yẹn, wọ́n wọ gbogbo ilé àwọn, wọ́n wọ gbogbo ilé àwọn boys yẹn lọ ní Festac.
Vengeance. Wọ́n béèrè wọ́n béèrè question. Woman kan ní brave, woman yẹn brave enough to ask your Lagos State governor what is happening with this Mohbad situation. As a governor yín ti mọ̀ pé wọ́n ń jókòó lórí evidence, wọn ò ṣe anything.
Ó mọ̀ náà.
Ó wá ní effrontery láti máa bínú sí woman yẹn pé what effrontery.
Ó mọ̀ náà.
Ìbínú burúkú.
Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, òtítọ́ jáde pé they were sitting on evidence for 4 months. They now beg us again for 6 weeks, àbí how many weeks tó beg us fún? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, irọ́ lọ́pa fún wa náà ni. So for 6 months gbáko, wọ́n ti mọ ibi tó fẹ́ dà sí. Ṣé country nìyẹn?
Wùmí yẹn. Ṣe rí Sanwó-Olú, ó mọ̀ pé Wùmí ló pa Mohbad.
Of course.
Commissioner of Police in Lagos State àti gbogbo àwọn ọlọ́pàá, Wọ́n mọ̀ pé Wùmí ló pa Mohbad dànù.
Ẹgbẹ́tókun gan tó wà l'Ábùjá mọ̀, Káyọ̀dé Ẹgbẹ́tókun knows.
IGP, God bless you inside. Ó mọ̀ pé Wùmí ló pa Mohbad dànù. Tinubu kò lè sọ pé òun ti gbọ́ nípa case Mohbad. Ó mọ̀ pé Wùmí Ó mọ̀ pé òun ló pa Mohbad.
Nígbà tí ó ṣe tó lẹ chewing gum méjì.
Ó mọ̀ pé Wùmí ó ń gbé ọjà fún àwọn politicians orí burúkú tí wọ́n kóra wọn jọ. Ó mọ̀ pé bàbá Liam, ọba tó wọ canvas orí agbádá, ó mọ̀ pé ó wà nídìí case yìí. All of them, they are group of killers, killers, they are assassins, they are assassins. Ẹ̀jẹ̀ ló kún gbogbo ọwọ́ wọn. Olórí burúkú ni gbogbo wọn, olórí burúkú ni gbogbo wa ta.
Òun mo ṣe sọ pé tó bá jẹ́ pé Mohbad jẹ́ ọmọ tó ọmọ ilé èèyàn, ṣé wọ́n lè ṣerú ẹ̀ fún?
Ṣebí láyé àtijọ́, tí wọ́n bá gbẹ́jọ́ dé, tí wọ́n bá gbẹ́jọ́ ní state kan, tí wọ́n bá gbé àkọ́dá state wọn ni pé ẹ̀ka gbé lọ sí Àbújá, decentralized government. Wọ́n ní ìsìn báyìí, ẹ̀ tó wà ní Lagos náà ló wà l'Àbújá, so ní bó wà lọ́fẹ́ gbẹ́jọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
That's why pé when some people are just talking senselessly, bàbá Mohbad ò ṣe gbá, bàbá Mohbad ò ṣàwo legal team, I will just be shaking my head pé ó dẹ̀ pé owó àwọn eléyìí ti burú, pé àwọn eléyìí ò lọ́pọlọ rárá. Wọ́n ní pé kíní kan lé ẹ nílé, ó sá lọ sóko, tí wọ́n sọ fún ẹ pé oko ní kíní kan ò sí ni owó Yorùbá.
Níbo ló ti ń ṣe inquest ọdún kan?
ó sá lọ sóko.
Níbo ló ti ń ṣe inquest ọdún kan? Ọdún kan yẹn kò dẹ̀ tí ní headway. Kò Níbo ló ti ń ṣe inquest ọdún kan?
Wọ́n mọ̀ ẹ́ tó pa. Wọn rẹ̀ náà lè fún wọn ní justice ni.
Tó bá ti dàbí pé èèyàn fẹ́ débi tí náà yẹn wà báyìí, wọ́n á tún mú kùkù, wọ́n á tún dáàbò. I thought today was okay ní everybody á sọ̀rọ̀, wàá ṣètò àgbà wọn lọ́rọ̀, á cross examine wọn, á ṣe àmọ́. That was what I thought. Ẹ̀dẹ̀ dé in the middle of it, ẹ̀dẹ̀ ní no. Who does that? Who does that? Ah, ní ó dẹ̀ pé mi ìgbọ́rú ẹ̀ rí.
Well,
Kò tiẹ̀ sí hope náà. Ká má parọ́, kò sí hope lù yẹn.
No, the hope of the country, ọwọ́ Ọlọ́run ló wà. With the present government o, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, késekése ní késekése láti rí Nàìjíríà o lọ́wọ́ APC government.
Kàsàkàsà ṣì ń bọ̀. Kàsàkàsà lẹni bàbá késekése.
Ó ti bọ̀. Bàbá Késekése, I'm telling you, I'm telling you, késekése lélẹ́yìí o, kàsàkàsà tí ń bọ̀ o.
Kékeré a ní case Mohbad is the easiest one tó yẹ kó unravel.
Kàsàkàsà tí ń bọ̀.
Òun ló easy láti yanjú jù. Ọmọdé láti kìíní.
Kélé kọ́ everybody lọ gbọ́n.
Inside àti vengeance, mo máa ń sọ fáwọn èèyàn.
Kọ́ máa parí o.
Kíní báyìí, it's not personal, it's investigatory. Ẹni tó irú kíní and this kind of case and missing person. Tọ́lọ́pàá bá ti débẹ̀, wọ́n á ní, "Okay, aṣọ wo ló wọ̀ gbẹ̀yìn? What did he last wear? What did he last eat? Does he have mental health problem? Does he on medication?" Àwọn questions yìí, they ask because they know that it's the last person that see him that will be able to say, "Okay, what was he wearing? Or what was his state?" Kíní kan. Same thing with homicide case.
E1.
Mohbad lọ show. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ àwọn people yìí o. Mohbad lọ show, wọ́n ló jà. Èmi ò ní pé kó má jà, èmi ò ní kó má jà bọ́sìn pẹ̀lú mọ́tò, èmi ò ní pé kó má ní ear infection. Ó ṣàwọlé, ó padà pẹ̀lú ẹsẹ̀ méjì, ó fi ẹsẹ̀ méjì wọnú ilé yẹn.
Àbí o.
Inú inú ilé yẹn ló wá pa ẹ́.
Àbí o.
So anything outside is not as important.
Ibẹ̀ ló kú sí o. Ilé yẹn.
It's from the you work from the inside out. You're not from outside. You now be telling us people that have alibi. Eh? Ẹ máa gbélé eléyìí máa lóun ò bá wọn lọlé, and he's right. Kò bá wọn lọlé, báwo ló ṣe máa mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ máa gbé ọ̀hún, ọ̀hún máa ní ẹ òun ò bá wọn ṣe kínní, òun ò sí bẹ́ẹ̀. Ẹ wọn wá.
Is it no? Is it that the police officer don't know? They know now. I said it. I always say it. The police officers, they already got their instructions from Commissioner of Police, from IGP, from Lagos State Governor, from Baba Liam, that go there and protect Wumi. That was the instruction. Go there and protect Wumi, Shekinat, Adebanjo Omojumake. That was the instruction. And that was what they are following. That's it.
You understand?
Ní inquest, at the inquest, they asked Adura that, "Can you tell us the situation of your brother when he got home?" And he said that when we got home, he came down from the car and he went into the house. And they asked, was he assisted into the house? He said no, he walking by himself.
Hale and healthy.
That means hale and healthy.
Hale and
That was almost 290 something pages of the CTC. In page 200, before he said, the wife said that it was when he got into the house that he came to his room and they were talking and he wanted to have Intercourse.
Lapiopio.
Lapiopio. So ṣẹ́ni tí ó bá wọlé, oh, he said that when he came upstairs and tell me he was bringing water just to get ẹni tó rí. That means he was up, he was okay.
Bio billions.
And Spending said that when they got into the house, they had a lot of talk and chats, And they also continue to drink.
Bio billions. Mr.
So the issue of blood.
Bio Ẹ má bínú. Ṣé ẹni tó ń bleed profusely nìyẹn? And based on your limited knowledge of the human being anatomy, tẹ bá gún mi níbi tó jẹ́ pé mo ń bleed profusely, kò máa lè ná mi ju 5 minutes lọ, mi ò ní máa lá píopío.
Wọn bí ẹ dá.
Mi ò kò lè ju, màá ti jò, màá ti faint, màá ti faint, màá ti lose heart. The human body only have certain amount, I think it's five.
Aláwọn abiyamọ abiagba òṣì, wọ́n ní pé profuse bleeding yẹn pé wrong English ni.
Okay. So why did Why did they come out and have a news press conference?
Wrong English yẹn. Òun ni wọ́n ti ń pè, ní wọ́n ti ń béèrè fún ASP Mohammed tó submit preliminary report kó wá clarify láti September 29.
Bio billions.
Ah, profuse bleeding yóò wá clarify ẹ o, wá ṣe kí ni?
Kò ní wá. Kò ní wá. Let me tell you.
And let me shock you. Hey, Rangers, let me shock you. The assistant person, Gafar Ajibola, ASP Gafar Ajibola, has been present in court since the inception of the inquest. He comes to court every day, inquest every time. That is assisting person tó jọ investigate case yẹn. It was two of them, ASP Ajibola àti ASP Mohammed Yusuf. ASP Ajibola comes to inquest every time, but ASP Mohammed will not come. And people don't ask for ASP Mohammed. The only people ask for ASP Mohammed, they don't ask for Ajibola. That is myopic. Because when Ajibola was supposed to speak, ASP Mohammed sọ fún pé no, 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 òun ò fẹ́ kó sọ̀rọ̀. Go and check page 10 of the inquest. CTC, Ajibola ló ń sọ̀rọ̀ gangan lọ́wọ́. ASP Mohammed ó object. And he said he would be the one that will speak. He will be the one that will narrate. And when he was narrating, Wumi's lawyers, you know what Wumi lawyer said? He said, "Please don't tell us like you are giving us evidence. Tell us based on your ongoing investigation. So don't tell us like you are giving evidence. So tell us you are on your ongoing investigation." And these are the loopholes. And in the inception, and we need to explore all these areas. Preliminary reports and police report. At the inquest, he admitted that it is still an ongoing investigation. And part of the investigation is that the guy got home. Over people. Part of the investigation was that he got home and came down by himself and walked into the house. Hale and healthy. Still yet, at the time he's dying, the wife, the people around should be able to say, he walked a little bit, ó ṣubú díẹ̀, ó dìde díẹ̀, oh, he didn't do good at all.
Ó ń ṣe jollof rice àti fried rice lọ́wọ́.
He was cooking. Page 188. He was cooking fried rice. And Darosha, ó ń gé carrot, lórí burúkú ọmọ àlè, ó ń gé carrot. Nígbà tí ẹgbẹ́ ẹ̀ ń kú. And say, let me hear something. And when they were saying this, when they were saying that he was cooking, and when they were injecting, he said, "You remember, I said I was cooking. I was going back and
Your husband of your youth. Wọ́n fẹ́ wá fún lábẹ́rẹ́, mò ń ṣe oúnjẹ ọmọ àlè.
And he said it, I was going back and forth. I did not witness the second injection. And Baba's lawyer should have said that, she, okay, now, I will now ask, should she not turn off the cooking? Should she not turn off the stove? Should she not ask Adura to remain cooking while she stay with the husband? Should she not turn Adura? Now, Adura said that he was also going to the kitchen when they were injecting injection. Me say she was in the kitchen when they were doing the two people.
All of them, all of them were going to the kitchen. All of them were in the kitchen. All of them.
Two people was going to the kitchen when they were injecting.
Karimo said today that Mama Mohbad mọ nǹkan tó pa pé nígbà tó wà lẹ́kọ̀ọ́ ń pe àdúrà.
You see, people will say Baba Mohbad is not talking to Abosede.
Ó ní Mama Mohbad sáré sọ fàdúrà. Ó ní bó ṣe lọ sọ fún pọ̀ kó má sọ̀rọ̀ náà. Ó mọ̀ nǹkan tó pa Monday lọmọ yẹn ti kú náà.
Of course.
Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀.
When ẹyẹ ìgbà tí Baba Mohbad sọ pé òun fẹ́ bá Abọ́sẹ̀dé sọ̀rọ̀, tó bá fẹ́ bá wọn sọ, kó lọ bá lọ́ọ́, kó lọ bá legal team. And my problem is with King White àti Sam Jojo. So in this case báyìí sí, ẹ̀yin ò fíw abiamọ kẹ́yìn Sam Jojo obìnrin lóní, King White oníyàwó tó wà nílùú òyìnbó tí life yà oníwà ìwà tó wà nílùú tó yẹ pé ìyẹn ló fẹ́ gbé wọ̀ lóyìnbó. Ìyàwó ẹ̀ ti sọ fún nǹkan tó jẹ́ kí King White take stand to stand lẹ́yìn.
Èpè ló máa pa. Èpè.
Èpè yìí tó èpè tó forí gbà ti ń pọ̀ jù. Step back.
Èpè yẹn dẹ̀ máa pa.
Now they already know that supporting Wunmi is a disaster. Still yet supporting supporting Abosede in this regard, you are still in fọwọ́ fa iná.
It's cause. King White is cause. It's a bigger cause. It's a bigger cause.
It's a bigger cause.
That's it.
If you Abosede is collecting lawyer, Abosede tó yẹ pé wọ́n dáwó ilé fún, wọ́n dáwó aṣọ fún, wọ́n dáwó business fún, wọ́n dáwó oúnjẹ fún, wọ́n tún gbé veterinary doctor lọ tọ́jú Abọ́sẹ̀dé ilé abẹ́ gbogbo veterinary doctor lọ tọ́jú Abọ́sẹ̀dé.
Èpè yẹn ló máa pa wọ́n. Wùmí ló gba lọ́ọ̀yà fún. Wùmí ló gba lọ́ọ̀yà fún àti nọ́ọ̀sì.
You know say Abọ́sẹ̀dé gbé lọ́ọ̀yà wá sí inquest.
Wùmí ló gba lọ́ọ̀yà fún sẹ́ẹ̀.
Ẹ wá pé à lọ́ọ̀yà tó fẹ́ gbà yìí o, lọ bá bàbá Mohbad legal team sọ̀rọ̀. Ó wá gbé lọ́ọ̀yà wá.
Wùmí ló gba lọ́ọ̀yà fún Abọ́sẹ̀dé.
Getting a lawyer for Mohbad's case will cost you nothing less than 3 million.
Wùmí ló gba lọ́ọ̀yà fún ọ̀sẹ̀.
Getting a lawyer for Mohbad's case.
Oh. Bayo Bilo, let me tell you something. This is their joker. This is their last joker.
Vengeance. I'm saying it.
Let me tell
I'm saying it now. This is a message to King White àti Sam Jojo. You came to court pẹ̀lú Abọ́sẹ̀dé pẹ̀lú lọ́ọ̀yà. Ṣé o máa fọwọ́ ara ẹ ṣe ara ẹ pẹ̀lú nǹkan tó ń gbé sórí ara ẹ?
Wọ́n ti gba ìpè lórí wọn àti torí àwọn ọmọ wọn. Ó ti ṣọ́ọ̀jù.
Ìwọ sọ pé justice ni Abọ́sẹ̀dé fẹ́, bó Abọ́sẹ̀dé gbé lọ́ọ̀yà wá sí court. Ó ṣe kò ṣe ní lọ́ọ̀yà tó gbà yẹn, retaining fee lọ́ọ̀yà yẹn máa gba 1.5 million, nothing less than 1.5 million. Báwo ni Abọ́sẹ̀dé ṣe rí 1.5 million láti retain lọ́ọ̀yà?
Wùmí ti fún lówó. Wùmí ló gbà fún ọ̀sẹ̀. Owó Mohbad náà ló fi gbà fún.
Ẹ dẹ̀ fẹ́ justice fún Abọ́sẹ̀dé.
Owó Mohbad ni.
Ẹ dẹ̀ fẹ́ justice fún Mohbad. And I don't well ẹ jẹ́ kí n mọ kẹ́rì mọ̀rí sọ̀rọ̀.
Wọ́n fẹ́ lọ sí Mohbad ni. Wọ́n fẹ́ lọ sí Mohbad. Wọ́n fẹ́ sí Mohbad ni. The truth is, ASP Mohammed that refused to come to the court is acting under the instructions of his superiors. Wọ́n ti sọ fún yín pé you don't need to come to court. Nothing will happen.
Ó máa kú bí ti èyí tó kọ́kọ́ kú yẹn náà ṣe pé kán transfer lọ sí ìlú kan lọ́nà Calabar. Ó wá kú, bóun náà ṣe máa kú nìyẹn. Mohbad àkúkú ṣèdájọ́ fún gbogbo wọn.
ASP Mohammed does not have the liver to disobey the court order. Àwọn leaders ẹ̀, àwọn superiors ẹ̀ ló sọ fún pé Má
Wọ́n máa sọ pé má worry.
Ọ̀gá ẹ̀ ló sọ pé kó má worry, kò ní right.
worry. Yes, o ní ìdàtí lọ dá wọn lóhùn.
Now let me say something to you. This is a secret. Nígbà tí wọ́n investigate Prime Boy's case. Now this is what people don't know. Lawyers work hand in hand. When they were drafting the petition of Prime Boy, they went to the police, federal, and the police appoint the case to Zone 2, which is headed by Durosimi AIG, Assistant Inspector General of Police Durosimi. And this is the same Durosimi that was handling the embalmment case. To mediate. When Prime Boy got to Durosimi, ó kọ statement based on the petition. Wọ́n wá pé Mohammed kó wá. Mohammed wá, ó kọ statement. Ó wá ní kí Mohammed kó padà kó lọ gbé petition Wùmí tí ó ń treat tó fi arrest Prime Boy, tó fi sọ fún Prime Boy pé ọ̀bẹ mákẹ̀jẹ̀ wà lọ́wọ́, kó lọ gbé petition yẹn wá. How he got that petition, how he was treating it. You understand? Kó lọ gbé wá, kò wá. Ó wá pé Wùmí. Ìgbà tó pè Wùmí, Wùmí wá lọ síbẹ̀. Now let me tell you something today. Wùmí, in presence of Prime Boy's lawyer, Wunmi was treated like a criminal. Wunmi's was picture and fingerprint was taken in a criminal investigation on the case of Prime Boy. And if a mug shot, tó máa ya fọ́tò èèyàn pẹ̀lú as a criminal, ṣe mọ kí ni tó máa ya picture, ṣe bí ẹni ẹ ti wọ́n ti confirm ẹni pé criminal ẹni ẹ ti commit offence nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Why are they not treating that case anymore?
Ọwọ́ ti kọ́wọ́ ni.
God bless you, ma. Èèyàn ti wá.
Wọ́n ti kọ́wọ́ ni.
In fact, wọ́n gba bail Wùmí ní ọjọ́ yẹn. Wùmí was bailed that day. Wọ́n ya fọ́tò ẹ̀ báyìí, ó ṣe fingerprinting lọ́jọ́ yẹn báyìí as a criminal that is under investigation. In Zone 2. Under case Prime Boy. Why are they collapsing every cases that has to do with Wunmi and that the same police officer? Why? And some people will still say Baba is not doing anything.
Well, the issue is this. The backing of Wunmi is not ASP Mohammed alone. The backing of Wunmi is beyond ASP Mohammed. People in God, àwọn ló ń bá wọ́n kọ́ Mohammed, they don't want him on the black ASP Mohammed as an instrument to front their own interest for we are not partnering with ASP Mohammed, we are not partnering with Wunmi. Àwọn Sanwó-Olú, Bàbá Liam, àwọn ọba, àwọn cabinet Sanwó-Olú, commissioner of police IGP, àwọn APC, àwọn Tinubu, àwọn gangan, àwọn náà dúró sórí case Mohbad. That's the truth of the matter. That is it. That the one deny Mohbad justice. They are the wicked souls deny Mohbad justice. And those are the people we need to stand up against. Those help us in our
People talk now, let people engage. Are we tired of talking, guys? Let's engage, let's ask questions, let's talk. People will be here on the platform. They are not talking, they are not engaging. Kí ló ń ṣẹlẹ̀?
Most people are asleep.
Ẹ jẹ́ àwọn ti sùn. A dẹ̀ ní 215 people wí báyìí.
Mr. Bayo, ẹ jẹ́ sọ fún yín.
A dẹ̀
Ọ̀rọ̀ wákà justice yìí ó ti wà so obvious. Èmi ò dárúkọ anybody o, but ó ti wà so obvious pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn, something happened.
Tíjọba ò fẹ́ ká mọ̀.
Yes, exactly. Because for every ẹ máa mọ̀ pé for every five steps tẹ́ bá take, wọ́n máa counter ẹ̀ pẹ̀lú nǹkan kan. For every five steps tẹ́ bá take, wọ́n máa counter ẹ̀ pẹ̀lú nǹkan kan. Something, something.
Are you ready to talk or can we end this live? Ṣé ká end the live ni? People are not speaking.
Report ẹ wà inconclusive, gbogbo nǹkan tó yẹ kó ṣe ò ṣe. Lè ṣe sọ pé cause of death was unascertained. It is not because there is no cause of death, it's because you didn't do any job to unravel the cause of death. Nǹkan tó sọ fún nìyẹn, and they couldn't deny it because wọ́n ní other cases, other tests yẹ kó carry out, they didn't carry them out, and they were asking him, "Did you do this? No. Did you do that?"
Tó máa orí nǹkan tí tún ṣe lẹ́nu sínú ní dùn sí. Ọba ẹ̀ kó ṣe irú ẹ̀ lọ́jọ́ ti Dàrúṣà.
Ah, ó jẹ́ kí Darusha kúrò court kó máa lọ máa post sórí Instagram. Ó yẹ kó ti lọ há síbì kan with his tail between his legs, kó máa hide ojú ẹ̀. Irú pathologist yẹn kò ní farare sùn lálẹ́ yìí because nǹkan tó lọ ṣe ń court yẹn tó lọ sign report tí òun nǹkan tó ń ṣẹlẹ̀, ó máa máa regret ni. Wọ́n ní òun gan gbé lọ́ọ̀yà wá pé pathologist gan tó wá represent ní wọ́n ṣe ó fún lọ́ọ̀yà dání. Wọ́n sọ̀rọ̀ pé iṣẹ́ burúkú lòun fẹ́ ṣe after hiding all these weeks. Wọ́n dé o tún sọ̀sọ̀kúsọ, but at least he made Shitu charging on all cylinders, which is good, and that's what we expect from himself. Tó bá gbé Wùnmí lẹ̀ báyìí pẹ̀lú Shitu Abankọ́lé, everybody tó ń da question bò mo á wò bóyá ó máa ya fọ́tò after that court case lọ́jọ́ yẹn.
Ó máa bèrè omi.
Kẹ́.
A máa bèrè omi.
Ó máa bèrè omi ni o, because kò tiẹ̀ ní máńgò tó máa gbà yọ sóhun. So, but ẹ ṣáàjà máa wò wọ́n ràn. Báwo ni bàbá Mohbad, àwọn tó lọ sí court, how did he look today? Because mo tiẹ̀ ráyè láti.
He looked good. I was able to talk to him. I even collected his number.
Always looking handsome nìyẹn.
Very, yes, he looked good.
Ṣé ìyá Mohbad tó lọ kúnlẹ̀ kílé ni àbí tó?
Rárá, rárá, kò tiẹ̀ súnmọ́, kò súnmọ́ rárá rárá, tọ́là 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 tọ́. Bó ṣe bọ́ta mi ì mọ̀gbà tó wọlé.
Òkè ó ti padà sí
Mi ò mọ̀gbà tó wọlé, so I don't know what happened. Kó tó di pé wọ́n wọlé.
But ìgbà tó máa jáde, wọ́n bá wa níta, wọ́n dẹ̀ lọ sínú mọ́tò wọn, wọ́n lọ jókòó síbẹ̀, wọ́n lọ jẹun with the hope that pé wọ́n lọ fún break. So it was inú mọ́tò ibi tó jókòó sí yẹn náà ni news ti bá wọn pé wọ́n ti, yes, wọ́n ti call it off for now. So ibẹ̀ náà, and we all drove out at the same time. He was looking good. Wọ́n rẹ́rìn kú. There's nothing. Even àwọn gan, bàbá Mohbad gan, it was just I think for forensic ló wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad tọjọ́ bọ́tà nínú court, tọjọ́ ń rìn lẹ́ni ẹlẹ́ni. Òun nìkan ni kò ní ìsọ̀ǹgbè, kò lọ́lọ́pàá lẹ́gbẹ̀ẹ́ àdẹ̀fà wọn.
Ọlọ́run ní ààbò bàbá.
You understand, pẹ̀lú garment.
Ọlọ́run ní agbára àti ààbò bàbá. Kò sí
Àdẹ̀tún fún àwọn tó jọ wà nínú mọ́tò. He drove himself. He drove himself. Rárá, wọn náà drive, kò ń ṣe pé bí anybody ló drive wọn. Àná dẹ̀ wọnú mọ́tò wọn, wọ́n jókòó síbẹ̀. Inú mọ́tò náà ti jókòó náà ti jẹun. Ẹni ẹlẹ́ni. Inú mọ́tò náà ti jókòó náà ti jẹun.
Nǹkan tèmi kàn mọ̀ ní pé Ọlọ́run á máa fún dáàbò bo bàbá yẹn, á dẹ̀ kọ́ mọ̀ ṣe. He may have made some errors in the past, but one thing is sure, he wants justice for his son, and he has this attitude of ẹ bá pèsè bẹyẹ nǹkan tí mò ń béèrè yìí sẹ́ ẹ máa dá mi lóhùn. So nǹkan kí nǹkan tó bá fẹ́, it can come with all their shenanigans. The man is not moved. Ẹ sọ fún mi kó tó pọ̀ ọmọ mi, ẹ sọ fún mi ta ló lọmọ tẹ́ gbé dání. Ẹ má gbàgbé pé court case fún DNA náà is coming up bí wá ṣe 18th of October yìí ni.
No, on the 8th.
On the 8th.
Inú máa ò máma tí kí ló dé tí ìyá Túndé wò bí olè báyẹn tó da údì borí tó wò bí olè?
Kò ní dáwọ́ dìbò.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé mi ní opportunity àti béèrè lọ́wọ́ ẹ̀. Ó tiẹ̀ fẹ́ wu arífá bí kóhun ṣáà máa lu arífá ni. Arífá ní mi tiẹ̀ lè wá rí tí. Àná àná opportunity àti béèrè lọ́wọ́ ẹ̀ tó
Ó ti cast ní. Ẹ mọ̀ wípé Kàrímọ́ ti cast Ìyá Túndé yẹn, ó cast ẹ̀ ní bad way.
Pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ó ti cast ẹ̀, ó ti jẹ́ kó nǹkan lose confidence. Àṣebí Ìyá Túndé náà ló ń boast the other time pé bàbá Mohbad àwọn máa wà ní court yẹn, kò ní rí ṣe ń gbá nínú nǹkan tọmọ yìí ṣiṣẹ́ fún. Àwọn tọmọ wọn ò ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ rí, àwọn náà fẹ́ jẹ gbogbo ogún ọmọ.
Ṣé mọ̀ pé voice ẹ̀ ti cast Voice ẹ̀ ti jáde.
Iṣẹ́ kan family ò gbọdọ̀ ní nǹkan kan.
So
Ó ti jáde náà tó ní pé wọ́n jà, tó confirm kínní pé Wùmí yáwọ́. Yes, ó ti àní àṣírí wọn máa tú.
Okay, yes, voice yẹn ti jáde o pé ẹ pé
Wùmí ló yáwọ́ pé wọ́n ń jà.
Ó yáwọ́ ni, ó yáwọ́ ni, pé torí pé yes, voice yẹn jáde lóòótọ́. Everybody ti bó sọ àgbà tí voice yẹn ti jáde.
Ó ní Bathroom slippers ló wọ̀ wá sí court.
Àtìgbà tí voice yẹn ti jáde
Ó yìí máa fẹsẹ̀ lásán rìn wá sí court gan láì wọ sùtánà. Ó yìí máa fẹsẹ̀ lásán já wá sí court. Wọ́n máa ya wèrè ní last last. Àwọn ẹni bí apọmọjáyé apọkọjáyé.
One thing is certain, one thing is certain. Ẹ jọ̀ọ́, ẹ má kó tì mí pẹ̀lú ọ̀rọ̀ tí fẹ́ sọ yẹn, jọ̀ọ́ ń lọ. One thing is certain, kó má jẹ́ Wùmí mọ̀ọ́mọ̀ gan, kó má jẹ́ Wùmí kọ́ ló pa gan, Wùmí is going down because already ó ti drag àwọn èèyàn jù, ó ti wá jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti jáde ju bó ṣe yẹ lọ.
Kí lẹ mẹ́bàá kó má jẹ́ Wùmí ló pa? Tí Wùmí ò bá pa, ó wà àwẹ́ àyẹn tó pa, ó dẹ̀ wà ń bẹ̀ nígbà tí wọ́n pa. Ẹ so already ó ti wà complicit, she's involved. Ẹ so báwo lè ṣe máa sọ pé kò sẹ́ni tó sọ pé òun dandan dandan ló pa náà? But what we are all sure of is that if she didn't kill him, she was there when he was killed, and she knows who killed him or whatever happened to that young boy. And she must come out and tell the truth. But for not telling the truth, she's already complicit. And whoever is assuring her that she's not going to go down is deceiving her because she's going to go down. She can be so evil.
Deceiving number one.
Evil ò lè borí ìmọ́lẹ̀ sẹ́, àní darkness ò lè borí ìmọ́lẹ̀. It might take a while, but tó máa wo òkùnkùn yẹn máa paradà ni. Ìmọ́lẹ̀ ò tíì dé o. Tí ìmọ́lẹ̀ bá dé, wọ́n á mọ̀ lára. Ó sì mẹ́yẹ bò lápò ní gbogbo àwọn tó ń fira wọn ṣẹ̀sín káàkiri yìí, wọn ò tí ì mọ nǹkan tó ń bọ̀ fún wọn. Wọ́n yìí máa ṣẹ̀sín yẹn wọ inú ọjà ni. Ìyá Mohbad ó sì ń wọ gáùn, ó sì ń tó ń sọ, ó ń fọwọ́ wọwọ́ pẹ̀lú bú Wùmí tọ́jọ́ ń fi àtẹ́lẹwọ́ kan àtẹ́lẹwọ́ rẹ̀. Ṣé wọn nǹkan tí yẹn ti fi pa wọ́n kó tó wá sí kóòtù?
Kó tó wá sí court.
Kó má yẹn ò lórí ìwọ̀n ara ẹ̀ ò balẹ̀ àbí àgbà.
Ẹ mọ̀ pé ẹni tó sọ pé ìyá Mohbad pé ó wà retarded, wọn jẹ̀bi.
Ó wà o, honestly.
Actual retarded.
Very retarded. Wọ́n lè yàn ọkọ ọmọ ẹ. Zero tolerance ní ẹ̀kọ́ níbẹ̀ yẹn.
Honestly.
Zero tolerance. Ẹ wo kíní esma, kíní kan ṣẹlẹ̀ níbà. Wọ́n ní wọ́n pa ẹni tó pa ọmọ bàbá yẹn nínú kóòtù. Ẹ̀mọ̀ Amẹ́ríkà kì í wọ́n kì í disrupt court. Wọ́n wá gbé bàbá yẹn, ìyàwó kọ̀ọ̀kan gbogbo wọn wá, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n wá lọ gbé ẹni tó pa ọmọ wọn wá. Tí bàbá yẹn ṣe sáré láti ibi tó jókòó sí tó fún jẹ báyìí, wọ́n gbà á fún lọ́wọ́ ẹ̀, wọ́n gbà á tì.
Wọ́n lọ ṣá.
Gbogbo èèyàn ní kóòtù yẹn, gbogbo wọn girigirigirigirigiri. Wọ́n gba bọ̀bọ̀ yẹn tì, wọ́n gba bọ̀bọ̀ yẹn tì lọ́wọ́ bàbá yẹn. Ó ní òun náà fẹ́ lọ sí prison pẹ̀lú ẹ̀. Ó ní
Yeah, because I told you inflict such a pain on a family.
Ó lóun náà, ó ní kó tí òun mọ́ lérò kíá.
Àwọn
Àwọn àmàlí case yẹn ṣe ariwo gègègè ní kóòtù. Mo ní first time tí màá ní eléyìí l'Amẹ́ríkà yìí. Yes, Wunmi is now remorseful now. She's now remorseful.
Hello, ma.
Is a criminal.
Hello, ma.
Yes, go ahead, ma. Ah, èmi kọ́ ni mo ní platform ọmọ mi Jókèm, ṣé kí n continue àti máa àbí chief of staff ẹjọ́ èèyàn kan kọ́ wọ́n fẹ́ sọ̀rọ̀.
God first. God first.
Ṣẹ́rí lẹ́ni mà.
Okay, ma.
Mo fèsì màmá Mohbad gangan.
Wow.
Tó dúró ti Wùmí ní gbangba. Mo ní ìyá Mohbad, tó bá tí fún ẹ poison, Wùmí ló máa pa ẹ́ o.
Okay, ẹ̀yin lẹ sọ̀rọ̀ yẹn. Yes.
Mo ní Wùmí ló máa pa ẹ́.
Mo wà ń bẹ̀.
Tó bá yẹ kó o ti jẹ poison díẹ̀ tẹ́lẹ̀, Wùmí ló máa pa ẹ́. Wọ́n kàn dẹ̀ ń wò bíbí. Woman kan báyìí náà wá dá òpè. Wùmí ló máa pa ẹ́, Wùmí. Ìwọ tó pa Mohbad, ṣòro pé ìwọ gan go down. Ó máa wọlẹ̀. Ó máa wọlẹ̀.
Àwọn èèyàn sọ̀rọ̀ sí i directly, ó dẹ̀ gbọ́ pẹ̀lú etí ara ẹ̀. Very good.
Mo ní ìyá Mohbad, mo ní ìyá Mohbad.
Bọ́ àlè súnmọ́ mi, kò sọ tó lè súnmọ́ mi.
Mo wò pé ṣé fẹ́ máa bẹ̀rù ẹ̀ mọ́ ni. Mo ní ìyá Mohbad, Wùmí máa pa ẹ́ o. Because tó bá rí i pé ó ti achieve nǹkan tó ń fẹ́ achieve pẹ̀lú ẹ̀, ó ló máa pa ẹ́. Ó wá ń wò báyìí. So that woman.
Kò tiẹ̀ sọ pé kò lè pa mí o, ó kàn ń wò ní. Kò defend ara ẹ̀.
Ó bà mind wa jẹ́ lẹ́nu.
Kò tiẹ̀ utter a word tí wọ́n fi mú wọnú mọ́tò. Ibi tó ti ya picture ni woman yìí ti ń sọ̀rọ̀ yẹn.
Ó bà mind mi jẹ́ lẹ́nu. I was bitter.
Kò kí ń ṣe èyí nìkan, àná àwọn èèyàn ń jà gan bẹ́ẹ̀, wọ́n ń jà gan.
Wọ́n wá ń pariwo ní bí kí wọ́n nà wá.
Wọ́n pariwo ní ariwo gidi. Wọ́n bẹ̀rẹ̀ lè ju òkúta. Sàwáìtì yẹn gan gbà tó dẹnu gate, ó wá sọ pé "Oh, pick anybody you want to pick, anybody tó bá sọ." Gbogbo wa wò ó látọ̀kan ni pé tí ó bá ṣàwọn ìgórí yòó tó kó dání, can you even try that?
Ìjọba ti bàlújẹ́.
Ṣé wá rí pathologist yẹn o? Ó ti bà ti Wùnmí jẹ́ o. Yes, because ìgbà tán wọ́n interview ẹ̀. Even
Ẹ má bá loud ẹ, ẹ má bá loud ẹ. Ẹ má bá loud ẹ.
Ẹ sọ fún wa báwo ló ṣe bá tiẹ̀ jẹ́.
Okay ma.
Ẹ má kú lẹ́sìkò.
Oh, okay.
Almost 300 ló wà.
Ṣèbó náà wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ṣèbó wà ń court. Wùnmí ń gbọ̀nà.
Ẹ ó lè má ní làákàyè lọ.
Ó lè má ní understanding.
Ó lè má ní Ọkọ jẹ́gbà ẹ ló ń snap, ló ń ya picture.
understanding.
No, inú court ló wà.
No, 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 inú ilé náà, inú ilé, ọ̀rọ̀ inú ilé lélẹ̀, ilé ìṣọ̀rọ̀ Ọ̀rọ̀ inú court mò ń
Ọ̀rọ̀ inú court mò ń sọ. Ó wà bẹ̀, ó kàn
Tó bá ní làákàyè, ìgbà tó bọ́ káyè kò yẹ kó máa ya selfie.
Inú court la wà. Inú court la wà.
Ẹ but àwọn lọ́yẹ̀ ló ṣẹ̀ máa láyé later náà. Ó lè má yé later yẹn.
No, lọ́yà náà béèrè question méjì.
Kò yá wa, kí ló sọ?
Question méjì péré ló béèrè. Question méjì yẹn náà dẹ̀ ní ó nígbà tó ti béèrè yẹn, ó lóun wà satisfied.
Ló béèrè?
Now, there was a woman lawyer.
Òun ló ṣe sọ pé gbogbo wọn ní suspect, gbogbo àwọn tó wà nílé ẹ ní suspect.
There was a woman lawyer again. Woman yẹn good. Mo like nǹkan tó ń ṣe léni ní court. Everybody was so happy. Lawyer Shitu San Shitu,
Ẹ mọ̀ pariwo tí wọ́n wá pa náà nígbà tó ń wá lọ sókè.
Lawyer for the àwọn maybe human rights àti obìnrin. Àwọn
The Female Lawyers Association, FIDA.
even for the NBA.
Entertainment lawyer.
Everybody stand. Ó dé stage kan gan, judge gan ló ní content fi pathologist sílẹ̀ náà pé question ẹ̀ lè ti pọ̀ jù. Ṣé ní Mr. Shitu múra sí bí nǹkan fẹ́ jà? Judge wa ní, "Mr. Shitu, please take it easy, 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 easy." So máa yẹn gan
Àwọn ẹyẹ àwọn tó ti ṣe wọn fún Sanṣítù.
Ṣẹ́rí, yes, ṣẹ́rí máa yẹn ṣó lọ́wọ́. Ó wá sọ pé ìwọ gba sample, ìwọ wá gbé fún IPO.
IPO.
Yes, wọ́n ó nígbà Tó fóun ní order pé káwọn lọ wú exhume Mohbad lẹ́yìn 9 days táwọn lọ, pé definitely àwọn ò rẹ́jẹ̀ mọ́ lára ẹ̀, pé because ó ti wó ṣàṣọ òyìnbó ibi tó wọ̀. So now wọ́n á ní pé gbà tó wá ṣe sample yẹn náà, báwo ló ṣe ṣe?
Ẹ̀jẹ̀ wo ló wá lò?
Oníwọ̀ gbé lọ fún IPO, IPO ló gbé lọ sí lab. Now nígbà tí wọ́n á sọ bẹ́ẹ̀ fún tó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, àwọn èèyàn wá kùn. Now lọ́ọ̀yà Ṣítù wá sọ fún pé, barrister Ṣítù wá sọ fún pé, ó sọ pé ṣé o mọ̀ pé sample again tó ní wọ́n gbé lọ sí NMS yẹn, ṣé o mọ̀ pé àwọn tó wà ní NMS yẹn náà, wọ́n kọ lẹ́tà nínú pépà, either Tribune or Vanguard or something, Punch, pé ṣé o mọ̀ pé wọ́n deny pé there is nothing named like Aloba in the America? You know that they deny it?
Yeah, wọ́n ti ṣe sport.
Yes, wọ́n ní, do you know that it was denied from NMS pé there is nothing like Aloba Ilerioluwa promise to that place? Ó ní kó ka pépà yẹn fúnra rẹ̀, àwọn náà ní lọ́wọ́, ó kà. Wọ́n ní now ìgbà tó mọ̀ pé bẹ́ẹ̀ ni, did you yourself, where did you challenge those NMS that you are saying that you bring the report to? Did you challenge them on paper or interview or say that no, they are lying or it's true? Ó wá ní, let me explain. Shitu ní, first of all, before you give me yes or no, either you are yes, you will give me reason, and if no, you have to give me the reason. So definitely NMS ti deny ẹ̀, kò dẹ̀ tako NMS, so ó fail.
Ó ló tiẹ̀ sọ pé òun ò mọ̀gbà tán mú lọ sí NMS, kò tiẹ̀ mọ̀ bóyá wọ́n mú lọ.
So nǹkan tí mo sọ náà ni, ó ní NMS gan tẹ̀ deny pé nothing like that.
Ó lọ́wọ́ police làwọn fún ní sample.
Ó lóun gbà á. So ìgbà tí lọ́ọ̀yà ti tiẹ̀ bóyá
Àwọn kí ló mean by that? Dr. Somiari àbí nǹkan yẹn tó náà ló ní.
Owó ọ̀dẹ̀ mọ̀ bóyá ó lóun ò lè recognize body Mohbad pé sóun.
Àwọn wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé Ó lóun ò lè recognize body Mohbad. Wọ́n á nídẹ̀ẹ́ kí wàá ní iṣẹ́ as a pathologist. Wọ́n á tún béèrè lọ́wọ́ ẹ̀ pé fine, even apart from pé o fẹ́ take samples, did you look for Mohbad from head to toe? Ṣé o rí, kí ló tiẹ̀ rí ní ara ìkan tó lè sọ pé òkè o, bóyá this is it, apart from pé olóògùn wọ pancreas, wọ kinní kan, ṣé o rí àpá ní ara ẹ̀ ọ̀, ṣé o rí anything bẹ́ẹ̀ wọ́n ló notice?
Ẹ̀wọ̀n tó notice gbogbo tattoo tó wà lára ẹ̀, ò tó wá notice mọ́, ṣe bóun ló ní ìṣòro tattoo.
tó dẹ̀ Notice pé ìfún àtẹ̀dọ́ ti bàjẹ́.
Ìfún ọ̀tẹ̀ lọ́bàjẹ́, ó dẹ̀ notice the tattoos tó yà sára.
Wọ́n wá sọ fún wa ní okay, now let me put to you that tí ló fi pé ó wá pa Mohbad nígbà tó sọ pé gbogbo ẹ̀ ti bàjẹ́, ó ní injection tó fún Mohbad ló pa Mohbad. Wọ́n ní Yeah, ibi tí mo ti ń sọ nìyẹn.
Tí ó nurse. Pé àwọn injection tó dákọ̀ yẹn mà sínú body.
Ó ní injection Ẹ máa nǹkan sọ̀rọ̀, wọ́n á ní pé èèyàn kan wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé volume báwo ni, quantity oògùn yẹn tó mọ̀ pé ó wá ní irú oògùn injection ló fi ìpò pa Mohbad. Ó dárúkọ àwọn oògùn yẹn ṣá tí wọ́n ní náà. Wọ́n ní òkè, ṣé overdose ló fà á tó fi pa Mohbad ní ọ́? Ṣé ó lè fáwọn ní describe quantity of the dose tó yẹ pé ìwọ náà mọ̀ pé ó lè pa èèyàn? Definitely wọ́n ti mọ̀ pé ìkà ni oògùn yẹn tó fi ṣe fún Mohbad. So ibi bẹ́ẹ̀ náà ti lọ jáwọ́ tí mò ń sọ fún yín pé máa yẹn gangan gangan ti kó bá wọn, ti jọ kó bára wọn. Wọ́n inject ẹ̀ ní.
Ẹ wo fact tí Sashitu rí bí establish lé ní, ṣé kò wúwa lórí?
Àní
Ó wúwa lórí náà.
Ok, ọjọ́ tí Darosha wà yẹn, ṣé tó bá ti establish àwọn fact kan bíi CCTV, bíi time zone, bíi time difference yẹn, bíi iye fóònù yẹn, ṣé gbogbo kìíní yẹn, ṣé ká máa sọ pé wọ́n ṣe kìíní dáadáa?
Ṣé mọ̀ pé Mummy Jokem, before that inquest tí Sanchitu lọ tí ó ń beat about the bush pẹ̀lú Darusha yẹn, a máa ń dúró fún Sanchitu ní platform yìí o.
Àwọn là máa ń dúró fún.
Ó dàbí pé èmi gangan nìkan ni mo tiẹ̀ ní this my reservation about it.
Èèyàn kan sọ fún pé they are putting it on the nurse gradually. No, you know, one thing is that ibi tó máa ti náà kí ará ilé Black Widow ni pé ìgbà tó jẹ́ pé inú ilé Who brought the tó ń sọ pé wọ́n dálé nurse nínú kún kan? Who invited nurse?
Why did they have to go and bring nurse?
Ta ló invite nurse? And why You as a wife, wọ́n á bẹ̀ you as a
Ta ló invite?
Tẹ bá béèrè lọ́yẹ̀ pé who invited the nurse, ó máa sọ pé DJ Bami.
wife. Ó lè ṣèyàwó pẹ̀lú ọkọ For better for worse, ọkọ ẹ tiẹ̀ ṣe kíni ẹ̀, kí ló tó rush ẹ̀ lọ sí hospital? Body language Wùnmí, ó calm, kò take care bọ̀bọ̀ yẹn.
Òun náà ló ti ṣe pẹ̀lú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ sí náà.
So definitely gbogbo yẹn, even gan bó jẹ́ ẹ̀ náà fi wọn ẹ̀wọ̀n fún gan.
You can see
Ẹ̀wọ̀n ẹ̀ á wọ 15 years.
Ah, 15 years kéré o. Ìgbà mélòó ni 15 years?
No, mo kàn ń sọ ṣé ẹ̀wọ̀n yẹn. So irú àwọn negligence yẹn, ìwà tó ń rò pé bóyá ẹni kan pa ọkọ òun náà ń wá. No, òun fúnra ẹ̀ ti fail woefully. Bó fẹ́ bó kọ̀, ó ti fail woefully. Tó bá gbọ́ lálẹ́ kó gbọ́, kò síbi tó fẹ́ fi wẹ̀ mọ́.
As a wife.
Because àwọn tí gbogbo àwọn question tí wọ́n ti béèrè lẹ́yìn ó pọ̀ gan. Kò lè bọ́ bẹ̀, èè lè bọ́ bẹ̀.
Òun náà ti sáré nírú èmi yìí again pẹ̀lú nǹkan tó ṣe.
Tó mẹ́ta wọ́n ìjọba gan ò sáré. Ẹni tó lọ sí NMS tó tí wọ́n sọ tí Amẹ́ríkà dì náà yẹn pé kò gbé nǹkan wá fún un, tọ́dẹ̀ ní kó sọ tó rọ̀rọ̀ sọ lóhùn náà kí ni kó gbàgbé, òun ló ní ẹrù ẹ̀, ó máa gbẹ́rù ẹ̀.
Orúkọ Mohbad náà kọ síbẹ̀, wọn ò kọ Alọ́ba ìlérí Olúwa.
No, ó ní wọn kọ Mohbad, ó ní it was wọ́n ní dìdú, ó ní the NMS paper yẹn wà ní wọn ní wọ́n kọrúkọ. Ó dìdí òyìnbó Amẹ́ríkà kọ pé there is nothing, no any name that Olúwa promise rárá or even anything. So why not ṣe kọ akọ Mohbad? Wọn àwọn náà ò lè kọ́ nà wọ́n ṣe máa kọ̀ọ̀kọ̀ Mohbad. Gbogbo ẹ̀ náà ìkà ni wọ́n bọ́, wọ́n kàn mọ́mọ́ ṣe ìranù ni. But today we are both happy.
Ẹ wo tó ṣe sọ pé àwọn hand over specimen yẹn gan lé IPO Mohammed lọ́wọ́.
Can you imagine? Can you imagine?
Wọ́n ní ṣé ó wà, ó ní ṣé tó yẹ hand over yẹn gan pé ṣó pack ẹ̀ dáadáa? Ó ní no, àwọn kan ṣé báwo ló ṣe package ẹ̀? Ó ní no, Àwọn kan lo code, àwọn dẹ́ pé wọ́n ní ṣó sílẹ̀, ó ní no, wọn ò sí specimen.
Ẹ ó láwọn lo code. Wọ́n ní ṣó sílẹ̀, ó ní no.
Can you imagine?
Wọ́n ní ṣó wá sí pé IPO yẹn gan lè change kinní yẹn.
Àwọn rí dípò ọmọ yẹn gan o Nínú ayé àtìgbà tó tún kú tán àná ni.
Ṣé rí wọn? Nǹkan tèmi rí ní èyí ni pé àwọn ìjọba tó ń ṣàìdí òun gan ti sún wọn, ti jáwọ́ lọ́rẹ̀. Òun gan fún rẹ̀ bóyá wà ẹ́ àgbá òfìfo ni. Gẹ́gẹ́ bí àwọn mọ́mì kan ṣe sọ bíi pé ká má wo irun òṣì tó ṣe. Ó gbé gíláàsì lò sójú, wọ́n yọ wọ́n kọ̀ máa jẹ́ remove it out.
That is what you are saying. Power of social media lẹ rí yẹn. Had it been his family kìíní nìkan ni wọ́n ti máa jẹ lọ bọ̀ pàtó ti rí pé àwọn èèyàn
Ẹni tó wọ́n fẹ́ kó bọ́ glasses tó wọ̀ lọ sí court yẹn.
Wọ́n máa bọ̀, ó máa bọ̀.
Wọ́n ní kó bọ́ ni o, wọ́n fi kú, ó wọ wọnú kóòtù ní tó dúró. Ni wọ́n ní pé àwọn kan lọ́ọ̀yà kan á ní pé "Remove your glasses." Gbà tẹ̀ ni wọ́n á ní pé "Remove your glass." Ó ṣe yọ glass yẹn nígbà yẹn máa wò pa olóṣì gẹ́yìn náà, ó kàn rò èmi ò rí fáì òṣì tí wèrè fáì ní máa wú máa wú ló ń lò ó, máa wú máa wú ló ń lò ó, ọmọ burúkú, ọmọ fẹ́ pọ̀ fún Ìyá Túndé
Bí ìyàtọ̀.
Ọmọ ẹ̀jẹ̀ kalẹ́ o. Mr.
Ìyá Túndé ò
President, you're welcome, sir.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ máa ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ dúpẹ́.
Yes, sir.
Mo dúpẹ́, ó tó jẹ́ mẹ́ta o.
Ẹjọ́ kan pẹ̀lú.
Ẹ kú bó ṣe ń lọ.
Ẹ bá wa dá sétò o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìtọ́lọ́run ṣe dé. Ṣe rí ọ̀rọ̀ mi, ó máa ń yàtọ̀ láti day one ni mo ti dúró lórí àwọn lọ́ọ̀yà yẹn. Ṣe rí case tó wà nílẹ̀ yìí, ẹni tó bá mọ bí Nigeria system ṣe ń operate dáadáa, ọgbọ́n ọgbọ́n ló lè fi yanjú case ní Nàìjíríà yẹn, ọgbọ́n gidi. Ṣe rí àwọn lọ́ọ̀yà yẹn, Darosha tí wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ṣé gbogbo àwọn tó wà nínú ilé yẹn, kọ́ máa gbé wọn wá ní 200 times, wọ́n ti kó bára wọn already. And gbogbo àwọn question ká rò pé kán béèrè, ṣé gbogbo àwọn weapon kan wà lọ́wọ́ àwọn sáànù, wọn ò ní ever lò ọ̀tà. Àwọn tó bá fẹ́ lò fún wọn á lò, tó jẹ́ pé tí gbogbo bá rí result yẹn, a máa pariwo pé yes, wọ́n ṣiṣẹ́. Wọ́n mọ system yẹn dáadáa. Ẹ̀rí nígbà tó gbé ẹni tó fẹ́ ta kíní bọ̀tà, ẹ̀rí bó ṣe yẹ̀yẹ́ ẹ̀. Wọn ò ní béèrè, wọn ò ní máa béèrè lọ́wọ́ àwọn Darosha pé kí ló ṣe kámẹ́rà, kí ló ṣe.
Ṣé ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n fẹ́ tì wọ́n dé main court. Tó bá dé main court, ẹ máa everybody ṣì máa lánàá pé ha ha, àwọn lọ́ọ̀yà yẹn wọ́n ti set páńpẹ́ lẹ̀ fún wọn already. Gbogbo wọn kò wọlé ẹ̀kọ̀ọ̀kan lè rí àwọn result tẹ̀ ẹ̀ rí yẹn, wọ́n kò wọlé ẹ̀kọ̀ọ̀kan fúnra wọn. Day one àwa ti mọ̀ pé case yìí, ọgbọ́n tó lè mú odidi governor of a state tó ní ṣòwò nìkan ló máa kọ́kọ́ kú lójú gbogbo ìlú lọ́ọ́ sọ bẹ́ẹ̀. Ṣó yẹ kí irú that statement bọ́ta lẹ́nu gọ́ọ̀mẹ̀ntì? Ibi tó yẹ kí kọ́kọ́ ti mọ̀ yìí pé àwọn kan wà tí wọ́n fẹ́ jẹ́ kí case yẹn come to light. Ọpẹ́lọpẹ́ pé àwọn diaspora for the first time wọ́n kọ̀ wọn pẹ̀lú wọn kúrò nínú nǹkan for the first time pé eléyìí sẹ́ a máa rí òpin ẹ̀. Kì í ṣe pé àwọn lọ́ọ̀yà yẹn ò ṣiṣẹ́. Ẹ̀rí gbogbo àwọn tó kó wa tó wọ́n jẹ́ pé wọ́n fún wọn láàyè kan ìta pé àwọn lọ́ọ̀yà yẹn bẹ àwọn SAN yẹn béèrè question lọ gbogbo wọn, wọ́n máa flat wọn ni. Wọ́n kọ̀ mọ́ kò sọ́mọ́ pé dàrú sá. Ṣe rí ikú tó pa Mohbad, ọwọ́ ìyá Mohbad ló ti wá. Ikú tó pa ọmọ yẹn, ìyá yẹn mọ̀. Àwọn ọmọ ẹ̀dẹ́ yìí, ọmọ ajá ọmọ ẹ̀ àbí cousin ọmọ ẹ̀, àwọn méjì yẹn wọ́n mọ̀ ikú tó pa bọ́ yẹn. Wọ́n mọ̀ 100% pé ikú tó pa. Ṣé ìyá Mohbad, mo sọ̀rọ̀ kan ní last time tí mo wá bíbá ẹ̀, mo ní ṣé ìyá Mohbad rẹ̀ ń ṣe rò pé ẹ rò pé normal ibi ìmúra ẹ̀, ṣe ẹ̀ rí pé ó múra bí àwọn ẹrú ayé àtijọ́ yẹn ni? Gbogbo ìmúra ẹ̀, ẹ̀ rí pé ibi ẹrú ni, ibi tó bá tì sí. Kì í ṣe pé normal, kò normal in the brain, kò normal. Bàbá Mohbad dẹ̀ mọ̀ pé kò normal, kì í ṣe ẹni tí ó pé. Tó wá jẹ́ pé ìlú òyìnbó nìyá yẹn dàgbà sí, tó wá pé ìlú òyìnbó ni, ọmọ òdìsébù máa gbowó disable. Ọlọ́run tó wọn máa gbowó disable. So ẹ kò sí àwọn SAN yẹn, mo bẹ̀ wá ni wọ́n ṣiṣẹ́ wọn kàn tí gbé wọn tí gbọ́rọ̀ wá bá wọn tí ọ̀rọ̀ tí ìdójú ọ̀rọ̀ ni. Gbogbo àwọn tẹ̀lé ń tẹ́fẹ́ kí I establish yẹn, àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, jẹ́rí gbogbo ẹni tó lóògùn wa tó ń ṣakọ wọn, number one, kò lè lògùn ní court, any court of law níbí báyìí. Kò lè wọ that glass, kò lè wọ, kó máa bọ ni. Tó bá bọ, ìfà àtàwọn lọ́yà tó sọ̀rọ̀ yẹn, jọ́ọ̀jì ló máa sọ wẹ́ pé kí ló wọ̀ yìí. Wọ́n lè tiẹ̀ mọ́ lóbi kan for hours pé o tiẹ̀ lo o disrespect court nìyẹn, gbogbo ìgò tó ń lò. So ọ̀rọ̀ tí wọnú ọ̀rọ̀ ṣẹ́rí, wọ́n wò pé tí wọ́n bá tètè suspend kìíní yẹn, tí wọ́n bá tètè suspend ẹ̀, bó ṣe suspend ẹ̀ yẹn àná yẹn, àwọn kò ní fara rẹ lọ. But a ṣì ń lọ síbi tó dáa náà ni, a ṣì ń lọ síbi tó dáa. Thank God, àwọn tẹ́ ẹ fún lówó, Ọlọ́run ló ní kẹ́ ẹ fún wọn, kì í ṣèyàn. Ẹ má dákẹ́ orí ṣíṣe, àwọn máa jìyà wọn. Those lawyers are working. Àmì ìbá kankan sọ̀rọ̀ rí nu wọn, but torí pé mo mọ̀ pé system yẹn, ọgbọ́n ló lè fi jà. Ẹni pé mo lè sọ, mo ní tó bá fẹ́ kí case débì kankan, kò lè débẹ̀ o. Tó bá fẹ́ wò ó kágbá public lawyer 200, tó bá fẹ́ kó kọjá bí tó yẹ kó kọjá, ẹ kàn rí pé case yẹn, wọ́n kàn sọ fún mi pé until further notice. Wọ́n kàn sọ pé 2020, 2020 something àwọn tó extend this akọ́kọ́ máa pariwo náà ni. But àdúrà tẹ fi tẹ̀yà bí ọmọ kẹ́ máa fi tì wọ́n lẹ́yìn, because so far àwọn guys yẹn ń ṣiṣẹ́. Ẹni pé mi ò dá tún wọn láti day one, wọn ti tó bá prove ara wọn otherwise, wọn question pé wọn lè máa béèrè lọ́wọ́ sáàlì yẹn, lè máa béèrè lọ́wọ́ rúdà rúṣà yẹn nínú inquest pé ẹ ṣe kámẹ́rà lé yẹn, ẹ ṣe gbogbo ló ṣiṣẹ́ dé, because àwọn náà lọ́ọ̀yà mi ti béèrè lọ́wọ́ wọn, ẹ bó ṣe dáhùn question, because àwọn náà lọ́ọ̀yà mi ti ṣe ti yé wa ń sìn. So èmi ní confidence nínú wọn. Wọ́n ti ní question tó fẹ́ béèrè lọ́wọ́ anybody wọn àtàwọn Naira Marley. Ẹ̀rí pé Naira Marley tó bá débẹ̀, ó máa ṣèkì ní tí sàlẹ̀ bá fi béèrè question lọ́wọ́ wọn. Àwọn tó wà important, ikọ̀ tí màá yẹn ń tẹ̀ láti ṣe, ó fẹ́ establish pé ikú tó pa ẹ ṣe fi gbogbo jáde, gbogbo kámẹ́rà wà nínú ilé, kíní kan wà nínú ilé, ìyẹn kọ́. Later later ní gbogbo àwọn yẹn wọ́n máa débẹ̀. Later later ní bank account wọ́n máa débẹ̀. Later later òun ni mọ́tò tó gbé wọ́n máa débẹ̀.
Wọ́n ń béèrè last moment of that guy. Òun ní dẹ́gbà ṣe wá sí bí wọ́n ló gbé ṣèbó sùn síbẹ̀. Ṣé gbogbo lẹ́yìn àwọn tó ń kú ní
Báyìí tó ṣe kàn fún mi.
Ṣé rí lọ́yà àwọn tó ń kó wáyé, lọ́yà tí yóò bá lọ sẹ́wọ̀n báyìí, lọ́yà ò lè sọ fún ẹ pé ẹ̀wọ̀n ló lọ. A máa ní má gbà ní má gbà ní títí tí ẹ máa fi lọ sẹ́wọ̀n. So gbogbo wọn yẹn, nǹkan tó ń tí máa sáà nìyẹn ń tẹ̀ láti establish, wọ́n lè sọ pé ok, ó pa ni, ṣé Prime ló pa? Wọ́n mọ̀ pé Prime Boy ló pa náà, torí Prime Boy ò tẹ̀lé dé last moment tó fi délé. Èyí ẹrú ẹ̀ tó wá láti Kenya, you understand? Wọ́n ní kí ló rí lọ́nà. So gbogbo àwọn nǹkan táwọn yẹn ń tẹ̀ láti establish ń tó pa yẹn gbọ̀ngàn, wọ́n ṣe gbogbo àwọn kámẹ́rà, ó lówó ní báǹkì, ó ní kinní kan, ó jẹ Indomie, you understand? Àwọn ó jẹun, oúnjẹ wo ló jẹ láàsì? Ẹni pé question kan ń bèèrè lọ́wọ́ àdúrà nìyẹn. Àwọn nǹkan yẹn ní wọ́n fẹ́ fi establish. Kì í ṣe tí investigation gbogbo bá bẹ̀rẹ̀ ní main court, wọ́n sì máa yọrọ kámẹ́rà bá ta, wọ́n máa ní kó lọ wo nǹkan, wọ́n máa ní kíní, wọ́n á lọ ọ̀rọ̀ tó ti sọ gbẹ̀yìn, òun náà máa fàyọ. Tó gbogbo táwọn sọ pé kí lóye kó béèrè pé kámẹ́rà ibi kí nǹkan wà nínú, kò tí ì débẹ̀. Last moment yẹ ni wọ́n sì ń sọ. Ẹni nígbà tó béèrè lọ́wọ́ dókítà, ẹ bó ṣe yẹ̀yẹ́ irú àwọn question bẹ́ẹ̀ yẹn ni wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ti fẹ́ wọnú ọ̀rọ̀. Òun ni lọ́yà ṣe sọ pé àwọn báyìí, ẹ sọ́mọ̀ gbogbo wọn wá ní sáà yẹn ṣe ní ẹ sọ́mọ̀ gbogbo àwọn èèyàn báyìí wá, fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹni pé gbogbo wọn ń yọ sẹ́yìn ni. Ṣẹ́rí nǹkan máa ń ṣe tó ń ṣe ìpinnu yẹn, ẹ mọ̀ pé tí àwọn happiness kan wà, sadness ni èyí dẹ̀ ń pè happiness, tó máa juwọ́, tó máa rẹ́rìn, tó máa múra wá court. Ẹ gẹ̀tẹ̀ inú ìbànújẹ́ ló wà, and kì í ṣe ọ̀rọ̀ ìní 10 years, 15 years time ní àṣìṣe yẹn ló máa kick in, tó máa regret pé, ah, báwo mo ṣe lo ìgbésí ayé mi láti kékeré. A time of regret ṣì ń bọ̀ fọmọ yẹn. Ẹ lọ kọ́lẹ̀, a time of regret ṣì ń bọ̀. Opportunity, ó lè jẹ́ pé Ọlọ́run rán Mohbad sínú inú ayé ẹ̀ láti pa ẹ̀sìn ayé rẹ̀, láti pa family ẹ̀ cost tó wà nínú ìrìn àjò ẹ̀rẹ́ ni. Ó lè jẹ́ kí kìíní yẹn kókó yọ́bọ́ mọ́ òun lọ́wọ́. Ìyá Mohbad, èmi ò ní ẹ̀rọ àbò, because mo ti di pé kì í ẹ má pè lábí àmọ́, ẹ má pè lábí àgbà, kò mọ tó wà ṣe ilé ayé ni, kò mọ ju pé kó kọ̀ bímọ jọ tó wà ṣe ilé ayé ni. Àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀, wọ́n á kọ̀ bímọ ẹ jọ. Ìfà tó wáyé pé Mohbad gan wà ló wà lọ́wọ́ kékeré, wọ́n lè gbà kúrò lọ́wọ́ ẹ̀kọ́ lọ́ta. Irú àwọn abiyamọ bẹ́ẹ̀ yẹn nìyá Mohbad. Òun lè ṣeré tó ń kúnlẹ̀ kiri. Tẹ́ bá sọ fún látòkèrè pé ìyá Mohbad á máa padà nù ẹni, á kúnlẹ̀, á rò pé ẹ̀jọ́ òun ni. Tẹ́ bá sọ fún látòkèrè pé ìyá Mohbad a máa fún ẹ ní 2 million, á kúnlẹ̀, alẹ́ ṣe. Tẹ́ bá sọ fún ìyá Mohbad pé ẹ̀yin bùtù la máa tì ẹ́ mọ́ o, bá ṣe ń gbé ẹ lọ́lẹ̀ yìí, á ní mà kò mọ̀, kò mọ̀, kò mọ̀. Lẹ́sẹ̀ rí pé wọ́n tún darí ẹ̀ padà lọ síbi tí wọ́n ti bá yé ẹ̀ jẹ́. Èmi dé, mo dẹ̀ believe pé àti anírú Mohbad lọ́mọ, a ní ọmọ ká ní tó ju Mohbad lọ la ṣe ní ká dá sí. Day one mo ti mọ̀ pé case eléyìí, ẹ̀wọ̀n ẹ̀yìn àwa diaspora ló jẹ́ kí case yẹn débi tó ń dé yìí. Àti gbogbo àwọn tó dẹ̀ mú tọ̀rọ̀, tó mú tọ̀rọ̀ tọ̀rọ̀ pé àwọn lè block kankan, ìjọ kan ní nǹkan máa ń pè. Ẹ wá yé Bobrisky sí, ẹ wá wo ẹni tí wọ́n rò pé kò lè gbàgbọ́, òun ló wá bá wọn fà á sí, ló ń tú wọn láṣìírí. So godmother ló wà lórí godmother ló wà lẹ́bẹ̀ẹ́ ni godfather ló wà lẹ́yìn ẹ̀ ní o. Àwọn tó wà lẹ́yìn ẹ̀, nígbà tó bá yá, wọn ò ní bá dá sí. Àti nípa lọmọ aráyé, àti nípa òun lọmọ aráyé. Gbogbo àwọn blogger ẹ̀ tọ́rọ̀ tọ́rọ̀ tọ́ sọ ọ̀rọ̀ wọn ò dùn mí. Èmi mọ̀gbà tí social media bẹ̀rẹ̀, social media táwọn bá kiri lórí pé àwọn fẹ́ fi ṣe nǹkan tó dáa yẹn, pé time kan tó máa bá fáyà máa wọn náà lórí. Àwa mọ bí social media ṣe ràn, àmọ́ tó bá fẹ́ pé social media yóò fi ṣe rere, ó ní jìyà lọ́la. Kò tó wá lóko lè lo social media kó fi support irọ́. Ọlọ́run kan tó wà lókè, níjọ́ tó bá kẹ́ tó bá mẹ́sìkámà ẹ̀wà bá ẹ gbọ́gbọ́. Kò sẹ́ni tó ṣe burúkú lórí social media. Social media kì í ṣe child's play. Àwa mọ bó ṣe ń ràn. Ṣé gbogbo ìta ṣe kíní kan tí wọ́n sọ pé òun kọ́ ló pe ní wọ́n mọ̀ òtítọ́ tí yẹn bá dé, You will feel sorry for so many people. Go and write it down under either under fake account or real account. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ àdúrà ní kẹ́ máa fi ran bàbá Mohbad lọ́wọ́. Ọlọ́run á fún justice. Gbogbo àwọn tó tí wọ́n fẹnu wọn, tó fẹnu wọn tútùkùtù bí bàbá yẹn, owó owó ló ń gbà, ẹgbẹ́ owó owó ni. Ọlọ́run náà ráwọn náà. Bí nǹkan tí mo ti sọ rí, ẹni tí rẹ̀ bá wùn pé kọ́lọ́run pa, kó pa ògo ẹ̀ kúrò lójú ẹ̀, kó máa fi fún lówó. Gbogbo àwọn tó ń béèrè pé bàbá yẹn ẹ owó ló ń wá, bàbá yẹn ò wówó, bàbá yẹn ò wówó kankan, kò wá owó kankan. Kì í ṣe pé inú ẹ̀ dùn, because kíní yẹn bọ́mọ lọ́wọ́, ó jìyà. Record ṣòkò jìyà, ọmọ fẹ́ẹ́ náà rẹ̀ sọ́kú jìyà. Gbogbo tí bàbá Mohbad bá jẹ lé ní tọ́mọ ìdúró ṣe fún lẹ́yìn abiyamọ, lẹ́yìn èèyàn ṣe fún wọn. Kò sẹ́ni tó gbàgbọ́dẹ̀ fún bàbá yẹn, kò sẹ́ni tó tí wọ́n ń di lọ́wọ́. Kò sí. Àsìkò bá tó, ẹ̀ ń mọ̀ pé àwọn lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́. The time is coming. Ẹ ok sí ẹ question tó bí lọ́wọ́ wọn báyẹn ti sọ ẹ, àwọn àṣẹ kankan wọn ò gbé lọ́bì kankan. Ok sí, kí la máa ṣe sí yẹn sí nígbà tí wọn ò gbé lọ́bì kankan? A lè yá wọn jẹ lẹ́yìn ká fi àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn lẹ̀ fún Ọlọ́run. A lè yá wọn jẹ. Ta ni ó mú ìjọba? Ta ni ó mú wa náà ṣe ìjọba? Ta ni ó mú wa? Wọ́n ti ní gbogbo plan wọn. Ẹ wo bó ṣe gba gbogbo state lọ sí, wọ́n máa gbà á, á ní go to court ni. Àwọn èèyàn wọn kọ́ lọ́ fi síbẹ̀. Ẹ lọ wo chief justice, ní chief justice obìnrin tó fi síbẹ̀. Ara wọn náà ń tóra wọn fún next election ni. Ìyẹn ìyàwó Mohbad ń sìn. Ẹ fún wọn ní few years time. Nígbà tó wó bá tán, ṣàpè ń sìn, wọ́n ṣe rí, wọ́n rí kí ní music ọmọ ẹ stream, òun náà ṣe rò pé wọ́n rí ṣẹ́ńjì o. A godfather tó bá yẹ pé èèyàn tó wà lẹ́yìn ẹ̀, ó máa kú ńjọ́ kan, àwa kò òun. Ọlọ́pàá tó ṣe tó rí òótọ́ ọ̀rọ̀ tí ò ṣe, tó bá rí tó bá ń lé àmúrọ̀bà lọ, támúrọ̀bà yí padà tọ́pa, ṣé tí ò ti gbé láyé? Ṣáwọn mi ò ti wọn ní jẹ̀yà ni wọ́n jẹ̀yà. Our son, they are doing a great job. Bí mi ṣe rí o, torí nǹkan tẹ́mi ọ̀tọ̀, nǹkan tẹ́mi wò láti lè èmi dẹ̀ mọ bí system ọlọ́pàá ṣe ń lọ, mo dẹ̀ mọ gọ́ọ̀mẹ̀ntì yẹn bó ṣe rí. Ohun tẹ́ bá fẹ́ kán rí, ohun tẹ́ bá fẹ́ kẹ́ ẹ rí, òun lè máa rí. Wọ́n máa ṣe jáwọ́ kù lọ́rọ̀ ọ̀rọ̀ Mohbad tó jẹ́ pé àwa rí àṣírí gidi. Mi ní sọ jù bẹ́ẹ̀ lẹ́. Káàárọ̀, jẹ́ kí mi náà wà ní abẹ́ comment section, káwọn náà enjoy program. Mo kàn tají sí.
Ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ sà. Ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ sà, ẹ ṣé gan ni. Thank you for your submission and nǹkan tẹ́ ti sọ yé wa. Ẹ mọ̀mí jókè mẹ́jọ, ẹ mo fẹ́ crave indulgence láti béèrè question kan, even though ẹ fẹ́ ká move on on it. Kí lẹ rò sà nípa ọ̀rọ̀ Yomi Fabiyi àti travel to Europe yìí sà? Ṣe ní ẹni pè láti ṣe àpèlú wa pẹ̀lú?
Ṣe rí bí nǹkan tí mo sọ wá day one lórí ọ̀dọ̀ ọba arọ clearly, ní tó bá wà bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, mo pe èdè kan, mo ní gbogbo yín lẹ ti bá débi tẹ́ ẹ bá dé yìí, gbogbo lóru lọ́sàn-án yín. Mo ní anybody tó bá lòun wá, tó bá wà wọnú game yìí sìn, pé òun fẹ́ wá ṣe, òun fẹ́ lọ ṣe nǹkan kan, òun fẹ́ lọ ṣe kinní kan, mo lẹ́ tọ́jú owó. Mo sọ lọ́dọ̀ ọba arọ reason bóyá threatening náà ni o, bóyá wọn threatening náà o. Mi ò ń condemn èèyàn gẹ́gẹ́ tèmi ìdẹ́ support ẹ̀ tí bá ní kí n sọ view mi, mi ò dẹ̀ tún fẹ́ gbẹ̀ṣẹ̀, because one, wọ́n ní ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ẹ̀, òun náà máa fi crucify ẹ̀. Based on what he said clearly lójú gbogbo àgbáyé pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, òun ò bẹ̀rù. Lọ́ọ̀yà tó tẹ̀lé VDM lọ sí court, ṣé wọn kì í threaten ẹ̀? Ṣé wọn náà máa pa wọn ni? Àwọn guys yẹn tó ń ṣe human rights, ṣé wọn náà máa pa wọn ni? So case ṣé case àwọn ẹ different lórí case Mohbad kalẹ̀ yìí tó ti pa gbogbo àwọn arífà tó mú gbà yẹn, based on point tó pick nínú ọ̀rọ̀ wọn, òun náà ṣe mú wọn. Ẹ pé mo sọ, mo máa ń sọ, èmi máa ń sọ ni. That's why pé mo máa advice àwọn tó bí wọn wà ń ta, be careful of what you are saying. Mo máa ń sọ, if you going to that Nigeria, ṣọ́ wọn kan tó bá ń sọ lẹ́nu. And Yomi Fabiyi yóò dẹ̀ ta sínú ọ̀rọ̀ tó ń sọ. So kí ló fẹ́ fàtọ́ ní wọ́n wà kiri? Kí ló fẹ́ fàtọ́ ní fẹ́ pa àwọn olùfẹ́ pa? You understand? Mo lè sọ lára ẹ̀ pé mi ò believe those words. Mi ò kúrò fún yàn, because if you want to be a fighter, if you want to be a fighter, you will stand to the end. Because okay, see, kí ló ṣe tó lè fi pa ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ sọ ni ó support government, ó sọ wọn pé
Patience, please mute.
So kí ló fà á tó fi pa Yomi? Kó lọ kó jókòó, kó lọ kí Yomi lọ wo gbogbo ẹ̀. Èmi ò believe o. This is my kìíní mi, you understand? Because ó ti sọ fún wa bí ó ní ẹ má bẹ̀rù, ó ní kí gbogbo ẹ má bẹ̀rù, ó ní kí ẹ bẹ̀rù fún, ó lè ṣẹlẹ̀ sọmọ yín, ó lè ṣẹlẹ̀ sí kíní kan. Suddenly kíní dẹ̀ change nípa ọ̀rọ̀ wọn ní pé gbogbo wa ti rí pé freedom fighter ti dé. Ní tí gbogbo wa rí nìyẹn pé òun ló máa bá a ṣe. And kí ló fà èèyàn láti rò, count your cost before you follow Christ ni. Count ẹ̀ mọ̀ mí kò tó sì mí. So ó dẹ̀ ti sọ fún wa pé a gbọ́dọ̀ bẹ̀rù, ó lè ṣe nìyẹn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ti náà ṣiṣẹ́ wọn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì oní tó bá ti lọ bá wọn, ẹ lè máa lọ síwájú wọn pé ẹ pariwo, ẹ dẹ̀ sọ pé ẹ máa kó wọn láti ṣe protest yẹn ni. You understand? Last protest tó kọjá, bó ṣe ní kó má jáde, ẹ ṣe ráwọn ẹrẹ gbogbo àwọn guys freedom fighter yẹn, ẹ rí pé wọ́n jáde l'Abuja everywhere. So if you want to be like them, Sowore àbí àwọn Fẹlá, Gani Fáwẹ́hìnmí, under your foundation, ó yẹ kó be able to stand the heat. So issue pé wọ́n fẹ́ pààyàn yẹn, kí ni evidence? If you can give us the evidence pé wo mo rí fọ́tò wọn àbí wọ́n sọ fún mi, ẹ wo gbogbo àti VDM tó sá kúrò nílé tó lóun ò lè lọlé mọ́ nígbà yẹn kó lọ post àdírẹ́sì ilé òun, gbogbo ó fún wa ní evidence náà, àbí Very Dark Man fún wa ní evidence wípé òun ò lè lọlé òun. Kí ló fà á? Ó lè sọ pé wọ́n gbé àdírẹ́sì ilé òun sí online, òun ò ṣe lè lọlé àdúgbò rẹ̀ kó máa wálé òun. So if tó bá ń tẹ́tì Yomi, kí Yomi bọ́ta, àgbà ọ̀jẹ̀ ní wọ́n lè pe alágbà ọ̀jẹ̀ wáyé tó máa sá lọ fún òun ṣẹ ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ? Gbogbo alájọ́ wọn ẹ̀kú tó pọ̀ mọ́lá. Yomi ò ṣẹ̀. Ọlọ́pàá wọn dẹ̀ assassin èèyàn bẹ́ẹ̀ yẹn. Yóò ní ìwé tó fi assassin èèyàn Nàìjíríà tó bá ti ń tún fi kó pé ó fẹ́ lọ ṣe politics. Case tó wà lẹ́yìn ò ṣe politics. Àwọn tó pa Mohbad, wọn believe kò máa kú kí wọn believe kò máa kú bẹ́ẹ̀ yẹn. And àwọn àdúrà yẹn, ó lè jẹ́ pé ẹ wo staircase tó kàn yẹn, ó lè jẹ́ pé tó ti ń di Mohbad, wọn ti Mohbad di Mohbad ti ré bọ́ láti orí òkè. Ikú bí ẹgẹ́tẹ̀ tó yẹ pé àwọn àdúrà bí òrìṣà ló tì tọ́lẹ̀jọ wà ní géèmù pé a máa mówó tọ́tẹ̀ bá ti kà sí mi náà kà sí mi. So ọ̀rọ̀ tó wà lẹ́yìn lórí ọ̀rọ̀ Mr. Yomi, kọ́bọ̀tà kọ́ explain fún wa dáadáa sórí tó ń tí tèmi tó gbé lẹ́yìn ìyẹn gbogbo ẹgbẹ́ ìfúnná tó fàtẹ́ pé àfihàn Nigeria system, wọ́n mọ àwọn tó lè pa. Tó bá fẹ́ pa, kò ní kúrò nínú ilé ẹ̀ first tó ti sẹ́pọ̀ máa ṣe kí nìyẹn láti ṣe ibi fún. So for him saying pé ó disappear yẹn, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jókòó ẹ look into the fact tó gbélé, then I conclude. But for now, to me o, ẹ̀mí lè sọ mọ́ṣẹ́ mbẹ́ torí pé wọ́n à ní stand up. Anybody tó bá lọ fẹ́ support yín, kẹ́kọ̀ọ́ wá, kẹ́kọ̀ọ́ wá, ẹ tọ́jú owó yín. Mo ti sọ lọ́dọ̀ ọba arọ láàárọ̀, wọ́n ti iṣẹ́ tí mo sọ, wọ́n náà fẹ́ kó ṣiṣẹ́ ni, wọ́n fẹ́ kẹ́nìkan ṣiṣẹ́ ni. Ẹ wo wàhálà tá à ń ṣe ló tẹ̀ ń ṣe lóru lọ́sàn-án, tẹ̀ analyse, tẹ̀ ń ṣe gbá, tẹ̀ ń ṣàwò. Òun ló jẹ́ kó máa ṣe kí ni o. Kì í ṣe gbogbo ẹ afẹ́ lọ ṣe investigation kan, kì í ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń lùlù yẹn, tẹ̀ ń lùlù yẹn lóru láàárọ̀, tẹ̀ ń ṣíwọ́ fúnra yín, táwọn kan ń gbé lọ́sàn-án, tó ń gbé láàárọ̀, òun ló jẹ́ káwọn people yìí, òun ló jẹ́ kó ṣe kankan wọn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ pé wọ́n wà náà ẹgbẹ́ tẹ̀ kọ́lọ́run dáàbò bò lórí ọ̀rọ̀ lọ́rọ̀, kọ́lọ́run máa pa gbogbo wa. Ṣètò ní kọ́sọ́ mi tẹ fẹ́ béèrè mà.
Àmì ò, ẹ ṣé sir. Tó mi mọ̀ bóyá anybody else ní question fún yín, but I'm done, sir.
So ẹ̀kọ́ tọ́jú ẹ gbogbo ẹ̀yà bí amọ̀ àwọn tẹ máa ń sìn, gbogbo wọn ti fi ojú wọn wọ̀n. Àwọn tẹ máa fún lówó mọ́, anybody tó bá fẹ́ help yín now, kó yọ owó náà pẹ̀ kọ́ lọ fi help yín. Àfẹn tó bá irú Prime Boy ń sìn àti mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n fẹ́ nà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún wa ní proof wípé wọ́n fẹ́ nà òun, wọ́n fẹ́ nà bàbá Mohbad. Ẹgẹ́ tiẹ̀ pẹ̀lú pé wọ́n fẹ́ nà bàbá yẹn, ṣé wọ́n ṣe kárẹ́ ní fún ọ ní security? Bàbá yẹn tí ó ní faith ni, ó dẹ̀ yín dẹ̀ ṣe kí ló ń jàjẹ́, ó ń jàjẹ́ lọ pé ikú tó pọ̀ mọ́ mi, ikú tó pọ̀ mọ́ mi, ikú tó pọ̀ mọ́ mi ló ń wá adẹ̀ rí. So anybody tó bá, anybody ni mò ń sọ yìí, ibi tí case dé yìí, anybody tó bá fẹ́ pé ẹjọ́ mo lè lọ wá, ẹ má fún wọn lówó tí ò bá kí n ṣe lọ́ọ̀yà. You understand? Tí ò bá kí n ṣe àwọn lọ́ọ̀yà, ẹ má fún wọn lówó.
Àti lọ́ọ̀yà àti anybody àti lọ́ọ̀yà gan kọ́ tó ní iṣẹ́ fún wọn lọ́wọ́.
Ìyá mi, ìyá mi, Ìyá mi, ṣẹ́rí owó owó tó náà, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́.
A lè mi ò
Ṣẹ́rí gbogbo owó tó ń dà, gbogbo owó tó ń dà yẹn, they will still need more money tí main case bá bẹ̀rẹ̀. Ẹ rí pé mo máa ń sọ.
Àwọn tó máa dáadáa.
Ẹ̀rọ ṣẹ́rí àánú ẹ̀rọ ìyá mi, àánú ṣẹ́rí tó bá jẹ́ pé lóòótọ́ làwọn lọ́ọ̀yà yẹn ń ṣiṣẹ́, àánú á dìde ìgbàgbọ́.
Àánú àdìde.
Ọ̀rọ̀ Gbogbo nǹkan tí mo believe lórí ọ̀rọ̀ owó nìyẹn láyé, lórí ọ̀rọ̀ owó ta láǹ gbogbo àwọn kiri. If we really need that thing, Ọlọ́run mọ bó ṣe lè provide it fún wa lórí case and individual our life. Ọlọ́run mọ bó ṣe lè bless wa dáadáa. So tèmi ni pé for now, anybody tó bá wà in the name of mo lè ṣe, ẹ jẹ́ kó ṣe query point. Tẹ́ bá fẹ́ wá bless ẹ after the real result, ẹ lè bless ẹ. Gbogbo owó tọ́nà tán fún Mr. Yomi, ah, waste owó yẹn. At least ó sì lọ, ó ṣò kóun lọ sádùúgbò, iṣẹ́ ló ṣe débẹ̀ yẹn náà. But nígbà tó wá di pé wọ́n fẹ́ pa mí, ẹ jẹ́ àdúrà náà la lè fi ràn lọ́wọ́, torí ìdajì ọ̀nà ló wọlé. So ẹ jẹ́ ká ṣe fún Yomi bí ọ̀sẹ̀ kan, tó bá rí surface nínú ó ní nínú ọ̀rọ̀ wọn, òun la fi dá wọn lẹ́jọ́. Nínú ọ̀rọ̀ wọn, òun la fi tẹ̀lé wọn lẹ́yìn ibi àtòtọ́ dẹ̀ ni o, wọ́n fẹ́ pa yín lóòótọ́ o.
Tó bá ti máa gbà, tó bá máa gbọ́ tá ọ àyàn kó kúrò ní justice, kó filẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni, nǹkan ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ìjọba gan bẹ̀rù, ìjọba kò fẹ́ pa anybody.
VDM gan ò fara sínú justice Mohbad.
Ìjọba ò fẹ́ pa anybody, ṣe fẹ́ gbọ́? Ìjọba ò fẹ́ pa anybody. Reason táwọn
Ẹ kò sọ pé ìjọba o, kò sọ fún wa pé ìjọba o.
Ta ló fẹ́ assassin ẹ̀?
Àmọ́ o, kò sọ anything o.
So ló bá fẹ́ assassin èèyàn, à gbọ́ voice note, à gbọ́ voice note. Wọ́n á rí àárí threatening ibi tó ti threatening ẹ̀. O ti ní òun àwọn ọlọ́pàá kó bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́. Ṣé wọ́n lè gbé lọ sí police station?
Kó stay safe.
Tí wọ́n fẹ́ pa ẹ́, ṣé ti ń sìn? Máa gbéra mi lọ police station lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó dàbí kan tí mo sọ fún yàn kan, mo ní tí wàá bá involve nínú kínní, ẹ bá mú ìmàlíkẹ́ ẹ pa mí.
Mohbad pariwo síta títí títí, ṣé kún ọ̀pá.
So lórí case yẹn, Mr. Yomi, please, ẹ tọ́jú ara yín o. Tó bá dẹ̀ yẹ pé ẹ̀yin náà kọ̀ wù ẹ kọ̀ rò pé àjẹ́ jẹ́ má ṣe case mọ́, jẹ́ ń gbé lámbà kọ́lẹ̀ kí rọra fi súnmẹ́yìn, case kọjá agbára mi. Ọmọ ìwà ọmọ gbọ́lẹ̀ wù àrógun sá nìyẹn. Ẹni tó dẹ̀, ẹni tó fi ogún lẹ̀ lẹ́yìn tó sá, ó lè padà wá wọ́n lọ́la. So ó lè jẹ́ pé wọ́n lọ jókòó sí kọ̀rọ̀ kan, wọ́n fẹ́ wo strategy tó máa lò. So tó bá rí surface nínú ọ̀rọ̀ wọn, I believe, I dey conclude nínú ọ̀rọ̀ wọn. Ẹ ṣé gan o, ẹ ṣé gan o. Ẹ jẹ́ mi lọ máa enjoy ẹ̀yà abiyamọ o, torí ẹ̀tẹ̀ bá ti lẹ́yìn, táwọn abiyamọ bá ti lẹ́yìn, Ọlọ́run ló ti lẹ́yìn o. God bless you, ma.
Ẹ ṣé, Dr. Esther ma.
Ẹ káalẹ́ máa o, ẹ káalẹ́ sá o, ẹ káalẹ́ gbogbo ilé. I was èmi mò ń ṣe nǹkan lọ́wọ́ ni náà, but kì í ṣe pé bí mo ní much submission, but I've been invited, so let me say something. I'm going to continue from where our brother left off, and mo fẹ́ gbé yín lọ on a spiritual journey in this justice for Mohbad. Wọ́n bá ní pé ká ro gbogbo ẹ̀ lọ, ká ro bọ̀. Ẹ rí wípé Mohbad ò sùn, which I mean we can all see, because one thing is very evident. Ohun tó mú gbogbo wa ní ta péjọpọ̀ tá à ń sọ̀rọ̀ yìí lójoojúmọ́ for over a year, tí passion yẹn ò decrease, even though there's so many hurdles and disappointments on the way, ó ṣòwò wípé it's beyond natural, it's supernatural. Tá a bá wo ọ̀rọ̀ yìí, ṣe rí VDM, very dark black man fúnra ẹ̀, Mohbad ló gbé dìde o. Very dark man, ó ti ń sọ̀rọ̀ tipẹ́. Èmi mo ń follow ẹ̀, mo máa ń gbọ́. Èmi máa ń like ọkùnrin tó bá appreciate ìyá ẹ̀ nílé ayé ẹ̀. So it's somebody yẹ pé mo ti ń follow tipẹ́ for years. Tó bá sọ̀rọ̀, àtún á give homage fún ìyá ẹ̀. Mo ò fi ìyá òun ṣeré, ọmọ trenches lòun. So jẹ́ kó jẹ́ ọkejì, ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn láti máa listen to, but ohun ẹ̀ ò ta síta, kò sára yé òun ní ìgbìmọ̀ àbọ̀ ẹ pẹ̀lẹ́ bless. Tó bá máa sọ̀rọ̀, Maybe kì í ṣe pé máa wà bẹ́ẹ̀ live ẹ̀rọ ẹ̀ kọ̀ọ̀kan tí bá jálù máa gbọ́n tó ti sọ sẹ́yìn, but kò ní followers ju maybe 3,000 or 2,000. Mohbad ló gbé síta. Kò sẹ́ni tó fọwọ́ sọ̀rọ̀ Mohbad. Tọ́lọ́hún àwọn Ọlọ́run ní blessing. Ẹni tó dẹ̀ ti rí blessing á rí títí ẹ̀ lórúkọ Jésù. We will not do this in vain in Jesus' name. Gbogbo owó tàbí ti dá, the Lord will replenish it on back onto us a million fold. Ìjà ọmọ là ń jà lórúkọ Jésù. So Mohbad tarí fídíò ẹ̀ síta, ó là á lóhùn, gbogbo ayé gbóhùn ẹ̀. Kí ló dẹ̀ fà á? Tó ní tó fẹ́ sọ, tó fẹ́ káyé gbó ní tó fẹ́ kí VDM sọ káyé gbọ́. Ẹ tún wá máa bá lọ. À ń sọ̀rọ̀ Kàrímù, Kàrímù, Kàrímù. Mohbad ló gbèjà, ló là á lóhùn. A lè má wò bẹ́ẹ̀. Nígbà tó yọ owó títí títí tó ní "I told him" kíní kan kíní kan, tó lọ sọ ní ọ̀dọ̀.
Please mute your mic o.
Tó lọ sọ
Mute your mic, local.
Tó lọ sọ lọ́dọ̀ Daddy Freeze. Lẹ́yìn ìgbà yẹn, bó ṣe sọ ní gbogbo ìlú, gbogbo ará ta dìde, tí gbogbo ayé mì tìtìtìtì, ta bẹ̀rẹ̀ rally tó wú òkú Mohbad síta. Tí ọ̀rọ̀ tí Kàrímọ́ ò bá fọhùn bẹ́ẹ̀ yẹn, I'm trying to think back o, correct me if I'm wrong, maybe it will not have gone this route. Torí náà, I see Karimo even in the journey of Mohbad still at work to unravel àwọn tó pa. Tábà tún ní ká wò ó lọ, ká wò ó bọ̀, ẹ wo gbogbo wa, it's the work of Mohbad. Even Yomi tá a sọ̀rọ̀ yìí, ó nípa tó kó náà nínú ọ̀rọ̀ yìí. Bí ó tiẹ̀ jáde mọ́, èyí tó ti ṣe á sì wà nínú history. Ó ṣáà ní kankan tó fàyọ, ó ní ìwádìí tó lọ ṣe tó yẹ pé kò sẹ́ni tó ṣe rẹ̀ tẹ́lẹ̀. Ó ní àwọn ibi tó dé tó yẹ pé àlẹ́ ni tó débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So bí ò bá tiẹ̀ jáde kó wá sọ nǹkan míì mọ́, òun náà ti kópa. Mohbad náà ló yìn tí wọ́n síta o. Ẹ wo kò ní bá estate. So we may think that wípé this lady ó wá sí court lẹ́ni, ó look pretty, ó ṣe gbá. Tó bá yá, tí Mohbad bá gbé gbogbo ẹ̀ jáde tán, tó finish iṣẹ́ lórí wọn, gbogbo wọn ló máa kà. Kò sí ni ìdájọ́ máa bá gbogbo wọn. Ìyẹn dá mi lójú, because I see his hand, I see the hand of God in all of this, in all of this. Ẹ má jẹ́ ká relent, ẹ má jẹ́ ká relent rárá. Tẹ́lẹ̀ bá ti yẹ mí gan tó ń sọ wípé ẹ̀rù bà òun or anything, ẹ nígbà tó máa gbé àwọn àárín ifá, tó máa gbé àwọn vì náà, bí eré bí eré náà lọ pé ẹ pẹ̀lẹ́ máa o, ṣé ẹ mú mi, ẹ take a sip of water. So bí eré bí eré náà ni wọ́n ṣe gbé wọn. Ọlọ́run tó dẹ̀ ní pé máa fi wọ́n lẹ̀, Ọlọ́run dẹ̀ jẹ́ kó tó bá wa fi wọ́n lẹ̀. Àìmọye èèyàn tó ń gbé tọ̀ fílẹ̀ o. So ẹni ẹlẹ́ni tó rí nǹkan tó sá, ọlọ́lọ́mọ tó rí, tó bá dẹ̀ jẹ́ wípé ó fẹ́ fi lọ forí ẹ̀ pamọ́ ní whichever way, ó ti ó ṣáà ti kópa, ó ti ṣe nǹkan kan sílẹ̀. Jẹ́ pé tá a bá máa sọ story Mohbad àti gbogbo tí gbogbo ẹ̀ bá tán, tá a gba
Thank you.
Àárín kankan sọ fún mi pé yes, he did something. So I just want to thank God at the way everything is going.
Yes, thank you.
Ọlọ́run ṣì wà lórí iṣẹ́ yìí. The truth shall be unraveled, and the culprits will pay the sentences. In Jesus' name. Ẹ ṣé máa o. All right.
Ẹ ṣé ma. Thank you, ma. Agunbíadé. Agunbíadé. Àbí yes now. Agunbíadé àbí Agun. Unmute your mic, Agunbíadé.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ gbogbo lé o. Ẹ káalẹ́, káàárọ̀. Àkúṣe àkúṣe náà lọ́wọ́ àpọ́n alẹ́rẹ́ o. Ẹ Fẹ́ pọ̀ díẹ̀ náà again because this is the first time I'm coming up.
You're welcome.
I've been always at the comment section. So, ṣe rí ọ̀rọ̀ Mohbad, to me, is a case tó wide, but ọwọ́ kékeré la fi ń mú. Though firstly, máa kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin diaspora. If not diasporas, I don't think we can get to this level at all. Because ẹ ṣe náwó, ẹ ná time, ẹ ṣe gbogbo ẹ̀, àwa náà ń follow. I live in Ikorodu. I know Mohbad, I know Baba Mohbad. Ibi tó ń gbé, my father was the head of family there, Lókèlétù. Ṣe rí case Mohbad, ó ju bá ṣe ń wò lọ. Tẹ́ bá rí case yẹn, ẹni tó kọ́kọ́ gbé case yẹn ní Pàǹtí, which is Ayílára, he was moved from that place to another state nígbà tí case yẹn débi kan, because the man is a very good man. So ẹlòmíì gbà torí pé àwọn tó ọwọ́ tó wà ń bẹ̀ náà dẹ̀, tí ó bá ń ṣe àwọn ọwọ́ tó wà ń bẹ̀, I don't think case yẹn case tó open, kò ṣe case tó wà hidden. Even afọ́jú gan, tó bá describe bó ṣe ṣẹlẹ̀ fún amẹ́ni tí kíní yẹn ti ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀. So but ó wide, ọwọ́ ẹbí náà dẹ̀ wà ń bẹ̀. Àwọn ẹbí gan dẹ̀kẹ̀rẹ̀, they are not coming up the way they supposed to come up. Wọ́n mọ divide and rule tó wà láàrin wọ́n, mọ nǹkan tó ń ṣe, kò ṣe pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn lè pity di bàbá yìí ló tó ọmọ tá à ń sọ yìí, ó máa jìyà ẹ̀, kò ń ṣe é sìn, ọjọ́ iwájú ni, because gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀, kí lórúkọ ẹ̀, Tọ́lá ní àbí gbogbo wọn yẹn, gbogbo àwọn ọmọ Kàrímọ́, wọ́n sì máa béèrè lọ́wọ́ Liam pé ta ni bàbá ẹ̀. The time is coming, ọmọ yẹn á fèsì yẹ ẹ pé báwo ló ṣe jẹ́, kò ń ṣèsìn. Ṣe rí coroner inquest is always end indefinite. Ẹ lọ wò, majorly bó ṣe máa end nìyẹn. It's either they end, ó máa ń bí family, bí court tó ti ń settle family ni. I've worked in the court before. Ó bó ṣe máa ń sábà end nìyẹn. Gbogbo kíní sì ń lọ sí high court and san lawyer San Shitu, ẹni tí ó mọ ni ò mọ o, bí I know him o, he's a very radical lawyer, very very radical. Ó lè máa ṣe bó ṣe ń ṣe yẹn. He know what he's doing. His own gather information, and when they get to high court or the other court, we all understand him, we know where he's coming from, except tó bá gbé ọwọ́ tó kàn ọwọ́. Naija la wà, tọ́wọ́ ò bá kan ọwọ́, ó ti ní information and gbogbo àwọn ọmọ ẹ lọ́ máa lọ sí o. So again, màá tún dúpẹ́ lọ́wọ́ yín, Mummy Jókè àti every other person tí ẹ̀ ń jà fún ọmọ yìí. Àbúrò oníṣẹ̀lẹ̀ ní gbogbo wa o. Kọ́ńtà bàbá tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà, Ọlọ́run á bá wa dúró ti bàbá yẹn, ìwà bàbá yẹn nìkan ni ló wà nínú, ló wà lórí kínní. Àwọn tó kù, they have been settled, wọ́n ti settle wọn. Bàbá ìyá Mohbad kò lè allow kí lórúkọ ẹ̀, àdúrà náà tún lọ sí, kò lè allow káàbúrò ẹ̀ náà tún lọ sí. I understand. So ibi tó máa fi sí náà ló ti fi sí yẹn. Nǹkan tó ṣe lánàá ẹ̀ kò ní o, nǹkan tó ṣe lánàá ẹ̀ kò ní o. Èmi, I know nothing will come out from that coroner inquest. I know láti ilẹ̀, but higher court, mo mọ̀ pé judge a máa rí justice ibẹ̀ ní agbára Ọlọ́run. Ẹni ọ̀rọ̀ pé wọ́n dáwó, wọ́n dáwó yẹn, ẹ jẹ́ ká face kọ́ face àwọn lawyers, not any other person. Mi sọ pé nǹkan tí Yomi ṣe ò dá o, wàláì, níwájú Ọlọ́run, the man is trying, he has tried his best. Ibi tó yẹ, time tó yẹ kóun náà lọ ló lọ yẹn. Every other person náà tó bá tún kọ́ máa, ó níbi tó máa ṣe dé, ó máa lọ, because case yẹn ó wide ju bá ṣe ń wò lọ.
Tọ́wọ́ bá ti kún ẹ báyìí, you have to leave the case. Mo máa ń tó yẹ kán jà fún Mohbad. Ẹ jẹ́ n sọ tọrọ fún yín. Àwọn boys tó yẹ kán jà fún Mohbad, they all silent. Wọ́n ti shut everybody up. You can't go beyond the certain boundary on this case. But àwọn legal team support tí group tí what is it called, tí àwọn èèyàn bá lè fún wọn kọ́ fún wọn, I know they will work. I know they will work. So Ọlọ́run á gbà fún wa mà. Máa dúró níbí mà. Ẹ ṣé mà.
Ẹ ṣé, thank you for your submission. Ebony, unmute your mic. Ebony.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́.
Káalẹ́ sí everybody ọ̀yà bí ọmọ ẹ̀kúṣẹ́ o. Nígbà tó fẹ́ sọ, number one, mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti Yomi Fabiyi. So, èmi, I'm not gonna sọ pé mi trust wọn because tí nǹkan tí mo máa ń rò ní mo ro èyí tí gbà tí kíní àyànmí káyẹn náà ṣẹlẹ̀. Tẹ̀wé rántí gbà yẹn náà, kò pé bóyá one day àbí 2 days tó arrest lady yẹn náà lẹ́yìn protest yìí náà ni. Mo dẹ̀ wà lórí platform gbà tẹ́ fi lọ sórí platform Yomi lálẹ́ yìí tí ó ṣàlàyé kíní yẹn ṣe lọ. So I will not say pé bóyá mi trust nǹkan tó ṣẹlẹ̀ yẹn. The only thing tí mi kàn like tó ṣe ni pé maybe ọba ti try láti notify àwọn èèyàn tó fẹ́ lọ sí assembly lẹ́nu ọ̀tọ̀ tí mo látàná yẹn, at least wọ́n yà kó sọ fárífà or one of those ones pé, ah, bá bàbá ló ń ṣẹlẹ̀.
Wọ́n ló ti clear ilẹ̀.
So because ẹ mọ̀, èmi fi pé bóyá àwọn ẹlòmíì nǹkan tó ń fi òní yẹn pé bóyá àwọn sọ fún anybody, but pé kọ́ máa show proof and everything yẹn. Well, ìgbà tó ṣẹlẹ̀ pẹ̀lú Àyàmíyínká, she didn't really show us any proof, but èmi feel pé nǹkan kan ń ṣẹlẹ̀ náà, for real, nǹkan kan ń ṣẹlẹ̀ náà tí ìdájọ́ jẹ́ pé tó bá ti ṣe protest yẹn tán ní kíní yẹn máa ń ṣẹlẹ̀. So something is here. So èmi ò, I don't think that is lying. And ọ̀rọ̀ owó, I don't, from what I know, mi ò rò bí wọ́n bèbè owó lọ́wọ́ anybody náà. Èmi ò gbúdọ̀ wọn kọ́ tọrọ owó rí. Everybody àwọn fà ní pé a fẹ́ contribute fún wọn ni. So I really don't see why it's a big deal. Àwọn tó dáwó ńlá gan fún tí ọ̀ tí ṣe accountability ti sí àbínú sáwọn yẹn. So I don't really think pé kíní, and I feel like he's done the best he can. Even with Karimo náà, she's done the best she can. At the end of the day, gbogbo àwọn everybody náà, oníkálukú náà take risks ni. Àwọn tó dẹ̀ lọ̀rọ̀, wọ́n relax, wọ́n sùn, wọ́n jí, wọ́n ṣe fídíò, wọ́n ṣe fàájì. Àwa jókòó síbí over a year ń sìn, everybody ń sunkún, every ṣe. Àwọn tó dẹ̀ lọ̀rọ̀, wọ́n relax. See, so èmi, I will really say pé mo appreciate the Abiyamọ platform. Everybody is doing great, but ẹ mọ̀, ẹ wò kó ní kálukú náà máa rest sí, because at the end of the day, gbogbo stress tí wọ́n ń ṣe jẹ́ bí àwọn èèyàn máa complain ṣáà ni. VDM nǹkan tó sọ, tó ń sọ pé táwọn èèyàn sọ pé kíní VDM yìí, àwọn tó ṣì ń complain, tó bá lọ sórí comment, àwọn tó ṣì ń sọ pé ta ló ránṣẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe. So it's like ẹ lè tẹ́ àwọn èèyàn lọ́rùn. That is what I notice, especially Yorùbá. You cannot ẹ lè tẹ́ wọn lọ́rùn, wọn máa complain pa kankan ní. Ìgbà tí Yọ̀mí kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, ọ ló ti ń sọ̀rọ̀ jù. Òkè kò tún sọ̀rọ̀ sí ẹ tí ní kò sọ̀rọ̀, kò sí evidence bí ẹ kí wàá lọ ṣe wọ̀ kó threatening ẹ kò sọ̀rọ̀. Ọ̀tẹ̀yìn náà lẹ́ni kó tún wá sọ̀rọ̀ sẹ́mọ̀. It's just very confusing. Àrífàdẹ̀kẹ̀rí tó sọ̀rọ̀, tó stop, tó play audio ńgbà yẹn, everybody sọ pé rọ́ ló ń pa, pé ó ṣe fake audio ní ọ̀rẹ́ tí ẹ mọ̀. It's like there's always something, there's always something. And now I understand nǹkan tí VDM ṣe fẹ́ wà fully involved, because wọ́n máa tún complain náà ni. That at the end of the day, oníkálukú kókò ṣe nǹkan tí èèyàn náà lè ṣe ni, and you can't trust anybody pé kọ́ máa kó evidence fún you. You can't trust anybody. So it's just really confusing. But kí gbogbo akáṣá ṣe sùúrù, and I know everybody is frustrated. Ó ti kọjá one year, everybody is tired. Òtọ́ náà wọ́n máa fún wa ṣe, Ọlọ́run máa fún oníkálukú ní sùúrù. But thank you to you guys on platform. Mo tẹ̀wọ́n like bẹ́ẹ̀ ṣe máa ń coordinate platform yìí. Then Mommy Ezuflix, mo fẹ́ sọ fún yín pé I really am so proud of you because mo rí yín lórí platform àwọn chairman social media rántí ní just Saturday àbí nǹkan, but you really did well. Even if wọ́n ṣe ń béèrè, wọ́n ṣe ń ju questions sí yín, you were able to handle it well. So kudos to you, because I don't even know if I could do that. So kudos to you, ma. So that's all I have to say about everything. So Ọlọ́run adé máa fún gbogbo wa ní strength, because everybody try bá ti rẹ̀ yín díẹ̀ kẹsùn.
Oníkálukú sùn díẹ̀, take a break if you need to, because kò easy, ó really mess up brain àwọn èèyàn. So just take time for yourself and please, your health matters. Àwọn tó lọ́rọ̀ wọ́n relax tí wọ́n ṣe fàájì. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wọn kó wá máa fàjà àbí kí oníkálukú máa lose mind wọn. So God bless you all. Have a good night.
Thank you so much. Thank you, Ebony. Local, mute your mic.
Oh, ẹ̀ẹ́dẹ̀ bóyá ọ̀sán lẹ́wọ̀ ẹ̀ka sọ. Anyway, ó ní àwọn nǹkan tẹ́mi fẹ́ sọ nígbà tí Mr. Mo ti gbàgbé orúkọ wọn, Mr. Friday àbí nǹkankan, nígbà tó sọ̀rọ̀ yẹn. Èmi ò ní anything láti sọ lórí ti Yomi because ó wà very sketchy láti máa make any submission nípa Yomi sẹ́yìn. Òun ló máa prove ara ẹ̀ fún àwọn èèyàn. So another point tẹ́mi kàn fẹ́ bring out ni pé mo fẹ́ sọ lóyìnbó, ó ní kinní kan tí wọ́n máa ń ṣe ń bíbá téèyàn bá lẹ́jọ́ tí ò bá lówó, àwọn lọ́ọ̀yà máa ń gba case yẹn pé tá a bá bẹ́ẹ̀ ṣẹjọ́ yẹn tán, owó tó bá jáde láti bẹ̀ agbowó wa níbẹ̀. Mo fi pé yẹn ni bàbá Fálànà fi retain náà, fi retain bàbá Fálànà fún Wùmí. And now ibi tí case dé sàn, gbogbo àti rí gbogbo ibi tí gbogbo àwọn family tó ń dúró dè owó yẹn náà ń dúró dè, àfi bàbá Mohbad nìkan ni ó dúró de owó yẹn. Bàbá Mohbad ń fẹ́ justice, money or no money. So now tó bá dé, tí case bá kúrò ní lower level sign, tó bá débi tí SAN Shittu máa kó àwọn ọ̀jọ̀gbọ́n, torí àwọn adájọ́, àwọn lọ́ọ̀yà náà, wọ́n náà àwọn ọ̀dọ́ ọ̀jọ̀gbọ́n in special aspect tó jẹ́ pé tó bá kí àwọn witness or suspect, tó bá kí wọn mọ́lẹ̀, wọ́n mọ gbogbo wọn, ó máa lọ pé gbogbo wọn wá pé wá bá mi stand fún side. So owó bill àwọn lọ́ọ̀yà máa high gan-an gbà yẹn. Now àmọ̀ pé àwọn family gan lára ìkànnù wọn ti ń sọ pé nípa royalty, gbogbo àrẹ tí wọ́n pé ẹ ibi tó wọ́n ń lọ nìyẹn. Mama Mohbad gan lára gbogbo wọn náà ti mọ̀ ń pa owó wọn mọ́ àwọn Darusha àti àdúrà. So now tó bá dé level yẹn, owó tí tó bá run bill lọ́ọ̀yà, lọ́ọ̀yà máa gbowó lọ́wọ́ wọn. Tó bá dé aspect kan, máa gba owó tí olóògbé tó ń generate sí account tó yẹ pé Wùmí ló ṣì ń control ẹ̀ńsẹ̀ ìyẹn settle tìyẹn. So because owó tó mo máa run nígbà tá a bá dé high court is a very big, big bill. Ìyẹn wà bẹ́ẹ̀. Ìyẹn ni mo kàn fẹ́ fi clear aspect yẹn. Ẹni owó tí public àti kíní tó bá ń ṣe ń sàn láti máa fi promote awareness, láti máa fi pé kí ìjọba mọ̀mọ́ pé a quiet down, a ṣe ń pariwo, àti àwọn tó wà ní Nàìjíríà náà, tó bá tó time high court yẹn náà, a lot of people máa lọ sí court, gbogbo protest àti rally or whatever yẹn náà máa tún increase the level tó jẹ́ pé ó máa bring awareness, tó jẹ́ pé case, even táwọn powerful people bá wà behind it, public máa overshadow wọn. Ìyẹn ni mo ní kí n make aware. Ó ní bó ṣe máa ń pè nǹkan táwọn lọ́ọ̀yà máa handle case tó yẹ pé wọ́n máa ní, "Okay, when I finish the case, any money that comes out of the case, I get my money." Ó ní bó ṣe ń pè lóyìnbó. Èmi ò like láti máa lo terms òyìnbó. Mo mọ̀ pé púpọ̀ náà àwọn tó wà nísàlẹ̀ àti tó wà lókè, one or two of us are gbóyìnbó lọ dáadáa. Mostly a lot of people that are listening tó jẹ́ pé wọ́n tiẹ̀ sí lórí comment section. So nǹkan tó máa happen nìyẹn. Nígbà OJ Simpson, OJ Simpson ò gbowó fáwọn lọ́ọ̀yà. Ìgbà tó di pé wọ́n parí case yẹn, insurance OJ Simpson ló san Gbogbo owó bill O.J. Simpson, ó dẹ̀ tún ta nú àwọn oríṣiríṣi insurance tó ti sign fún nígbà tó ń ṣe movie àti nígbà tó dẹ̀ ń play baseball. Ìyẹn ni the aspect yẹn. So èèyàn máa cover àwọn mọ̀ pé àwọn lọ́ọ̀yà mọ̀ gbogbo kíní bọ̀tà wa tá wa ń tá àmọ́ gbogbo.
Either win or lose, àbí?
Either win or lose, bọ̀bọ̀ lówó náà. Ṣé wọ́n máa ní kí
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ni mo bá yín fi sí.
Yes, ẹ máa rántí pé nígbà kan.
Yes, Princess, we had him say that.
Tí lady kan tó pè ní Crunch Queen, before kẹ́ tó gbé wá pé kó wá counter mi ní statement tí mo make yẹn nígbà tí òun pẹ̀lú chairman wá, ó kọ comment kan pé kán lọ sue Wùmí fún damages. Èmi wá kọ pé damages ò kí ń come after tí criminal case tó bá ti get the judgement lórí the first case, the criminal court or high court ni àwọn tó bá anybody tó bá fẹ́ sue Wùmí, gbogbo wọn pẹ̀lú Prime Boy o, pẹ̀lú gbogbo àwọn tó purọ́ mọ́ gbogbo ìyá àdúrà, àwọn tó bá fẹ́ sue bàbá gan, gbogbo ìgbà yẹn làwọn yẹn máa lọ sí kóòtù lọ sue pé àwọn fẹ́ gba damages láàárọ̀ owó táwọn people yìí máa gbà, nítorí gbogbo àlàmọ̀pọ̀ owó ń bọ̀ fún wọn. Then ìyẹn ló jẹ́ kí àwọn lawyers níbí báyìí tó fi gba case, tó bá ti study ẹ̀ báyìí, tó bá ti gba owó máa jáde láti case, wọn á handle ẹ̀. Àwọn tó wà lórí panel yín, most of them America náà wà, kọjá mi tó bá pẹ́ rọ ni mò ń pa. So ìyẹn ni kọ́ tí mo ní mo fẹ́ sọ. And mo lè fẹ́
pé kí bàbá fi èyí tó bá máa kọ royalty fi negotiate pẹ̀lú lọ́ọ̀yà wọn, àbí kí nǹkan tẹ̀ ń sọ?
Àwọn lọ́ọ̀yà tí mo gbogbo eléyìí wọ́n mọ̀ náà.
So kò ní ìdí kí dára wọn láàmú nìyá mi.
tó bá jáde No, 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 no. A sì ní ìdí láti mọ̀ máa ṣe awareness owó náà ní awareness gbogbo àwọn tó ń ṣe káàkiri, tó ń Mr. Yomi tó ń lọ káàkiri, gbogbo àwọn tó ẹlòmíà dìde tí Mr. Yomi bá lóun ò ṣe mọ́, àwọn ẹlòmíà dìde, àwọn èèyàn tiẹ̀ wà online ṣáì, gbogbo àwọn tó bọ̀bọ̀, gbogbo àwọn, mo rántí àwọn orúkọ kọ̀ọ̀kan, Onílé àti Àrífà, àwọn náà lọ back and forth. Ta ló ń sanwó fún wọn? Ta ló ń ṣe pé kíní yẹn? Wọ́n sì need the support to here and there from the public. Àwọn yẹn ò lè file any damages against the family for wrongful accusation or whatever. Ìyẹn ni mo ń sọ. Ẹ ṣáà rí èyí kí ló ti ń pe àbúrò màmá Mohbad tó ń jáde tó ń béèrè pé royalties ńkọ́? Kí lẹ a year or two ago, kí ló mọ̀? Ǹjẹ́ ó gbọ́ dírú, ó gbọ́ language ẹ ní dictionary ẹ̀ nípa royalty? But nísìnyí àwọn náà ti mọ̀ nǹkan tó ń pè ní royalty. Bàbá Mohbad tó jẹ́ the innocent person, tó jẹ́ pé ẹni tí gbogbo wa fi wà ń bẹ̀rẹ̀ nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ nígbà tí mo wo kinní yẹn láàárọ̀, tó jẹ́ pé heat yẹn pọ̀ lórí àwọn family yẹn, mo pe niece mi, mo ní kó stop láti màmá fowó sí personal account bàbá Mohbad, nítorí yẹn tí ẹ máa bá mi jà pé kí ló dé tí mo mọ̀ wọ́n rí ni. Mo ní máa rí, that's my own business, owó mi dẹ̀ owó tó wà lẹ̀. So àwọn people yìí mọ̀, títí kan Dọ̀rúṣà, títí kan Àdúrà àti màmá wọn, wọ́n mọ̀ bẹ́ẹ̀. Owó náà fẹ́ ra mọ́tò, àwọn boys náà ra mọ́tò yẹn, ìdólówó tó fẹ́ ra mọ́tò tí ń wà, ọmọ tó ń control ẹ̀ ni. And royalty ò lè lọ títí lọ bẹ́ẹ̀, torí ẹni tó ń ṣorin gan alára, tẹ́ni tó ń ṣorin gan bá ti kú, royalty máa die down, because ẹni tó ṣorin tó bá wà láyé làwọn èèyàn ṣe máa lọ sample other normal stream, àwọn náà máa download gbogbo àwọn owó tó ní ní kí wọ́n ti ń pè é, I mean music ẹ̀. But Nigerian music ẹ̀rí, gbogbo àwọn hip hop kìíní yìí, wọ́n máa fade after a time. New generation will come out. Àṣàkẹ́ ló ń reign ní sẹ́yìn, and bó ṣe máa rí nìyẹn. Their music don't last long. They are not evergreen music like àwọn oldies tó jẹ́ pé they are timeless music. Àwọn yẹn wà bẹ́ẹ̀.
So bó ṣe lọ nìyẹn. Kì í ṣe pé ká má support to àwọn family tá a bá fẹ́ support right now, most especially Baba Mohbad, but a ti mọ̀ pé àwọn galára gan, everybody ti mọ̀ pé every one of them is win-win. Wunmi ò lè work out way without the money. Ìyẹn gan ló mú àwọn both left and right. Mo dẹ̀ fẹ́ bring attention sí kinní kan tó ṣẹlẹ̀ lénìí. There was a man tó pè ní King White. Ó ti throw video kan. I don't know whether it was before the inquest. Ó make one video lórí TikTok tó ń sọ pa òun fẹ́ bring our family together ní kinní kan kinní kan, páwọn kan ń harass òun, pé òun gan alára gan ó ní dáadáa ò lè jà, ó lábúrò tó gbójúlé, pé tí wọn ò bá dẹ̀ ṣe, tí ìjọba ò bá dẹ̀ lè, táwọn ọlọ́pàá ò bá dẹ̀ lè assist òun, pé òun náà mọ àwọn èèyàn. So gbogbo nǹkan tó display tó according to wọ́n ṣe ní bó ṣe ní kọ́lọ́pàá máa kó wọn yẹn, he already said it in the morning. Torí mi máa watch so many things, I just see a lot of things tó yẹ pé ó wà pertaining to àwọn actors àtàwọn supporters lórí case. And Madam Ezoflex, àbí mo watch program tẹ lọ ní ìjọ tí wọ́n gbé yín sí hot seat yẹn. Èmi ò tẹ́ mọ̀ pé ẹ máa gòkè lọ, torí kẹ́ tó wá nothing plan nígbà tó ti rí pé ẹ wà ń sàlẹ̀ yẹn, nothing plan pé kọ́ gbé wá sókè, kọ́ gbé wá sókè. And there was one lady tó wà bẹ́ẹ̀, Àdùkẹ́ or something, nípa gbogbo the last name ẹ̀, Àdùkẹ́ àbí Àdùkẹ́ yẹn ni mo pick. That lady ó really wà very antagonistic sí yín gan. Èmi ò rẹ̀ mọ̀ bóyá I really understand, because she came out telling you that I'm recording you, I'm going to give it to Sanshitu. Maybe that's all of it. What are you going to give to Sanshitu? All what she's saying is not something tó jẹ́ pé ó hù lẹ́ni water tán lè fi ní, "Okay, we are going to sue you." Ó kàn dẹ̀ bẹ̀rẹ̀ sí threatening yín. And I think you did good, but I don't think you should go on that platform because I see them as a mostly young people that don't have no manners. And I said one guy, Tony Own Barrister, ah, what's his last name? Barrister something, I can't remember the. Mo ní bí ẹ ṣe wá ọmọdé ni mo mọ̀ pé àti wọ́n fa gan lè jẹ́ grand, táwọn èèyàn bá tètè bímọ, tẹ́ bá tètè bímọ gan at 16 or 17, ó lè yẹ kó lè jẹ́ grandson, the way tó fi come at you, I was so pissed off. But anyway, nǹkan tí àwọn máa ń get ni, but that was a very hostile platform anyway. Anyway, ṣáà jẹ́ kí n stop mi báyìí torí I was trying to eat some stuff and I'm very hungry. Ẹ máa bínú pé mo lè mo compose ara mi dáadáa.
Mr. Luka, thank you fọ́rọ̀ tẹ́ sọ. Bó ṣe rí èyí tẹ́ mú sí last yẹn, I don't like it. I don't really want anybody to draw us back. It's like gbígbé kéèyàn fẹ́ máa tún bẹ̀rẹ̀ sí ní instigate a fight ni. We don't call names out on this platform because bó ṣe wà yẹn nísìnyí, wọ́n á ti àwọn tó ń screen record, wọ́n á ti screen record, wọ́n á ní wọ́n tún ti ń call àwọn out ní Jokem platform, and I don't want to have anything, yes, I don't want to have anything to do with them. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Sorry láti hit aspect torí mo máa rí wọn bó ṣe máa wọ́n sọ̀rọ̀ recklessly, but ìyẹn really ó really draw attention me to very negative aspect nígbà tó ń ṣe kí nìyẹn because
We don't listen to those things.
Tí madam ò bá jẹ́ nìkan tó strong ni, their intention was to just try and roll.
Anyway, thank you.
It was so
Mommy Adufe, unmute your mic now. Mommy Adufe, ṣé wà ń bẹ̀? Ẹ unmute mic yín. Mommy Adufe. Mama T.
Yẹ wọ́n dẹ̀ ti wà nílé tipẹ́ o, ní wọ́n ti sùn.
Wọ́n ṣẹ̀ wọlé láìpẹ́ yìí, bí àwọn jìnnà sí fóònù.
Bí wọ́n ṣe jìnnà sí fóònù. Wọ́n tún ní láti sọ náà ju pé let's just kakọ̀ wá ó fún on everything náà ni, and we should stay focused. We should just stay focused. I think for now, mi tiẹ̀ ní nǹkan tí mo lè sọ. I'm just thinking what we can do to get justice.
Ah, ọwọ́ family wọn ló wà.
As in, all we want is justice.
Ọwọ́ family wọn ló wà. We public have tried a lot. Àwọn family wọn náà ló jókòó lé justice mọ́lẹ̀, particularly the mother side.
Like the House of Assembly tala lọ lẹ́nu, to be sincere, tí báyìí pé if not because we look at it that okay, people are at our back and all that, kò sẹ́ni tó máa lọ́rùn scenario ẹ̀ gan kẹ́rù máa bà wá. And if we can go as far as that,
Kí family, kí ìyá tó dẹ̀ bímọ sáyé
lẹ́ni tá kó wá lé kó wá Síbi kan òun ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ pẹ̀lú ẹni tó torí as a suspect tó yẹ kó máa bù jẹ, kó máa bù jẹ, kó máa fàṣẹ ẹ̀yà, kó máa mú
wá sórí burúkú. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, connection yẹn tí ìyá Mohbad rí yẹn, kò rí rí láyé ẹ̀. Ó dẹ̀ ń wò pé Wùnmí wà connect gan, pé so tóun bá wà bẹ́ẹ̀ yẹn, á bá òun bu àṣírí àdúrà àti Dàrúṣà. So èèyàn tó rí irú connect yẹn rí nígbà tọmọ ẹ̀ wà láyé gan, kò rí irú ẹ̀ rí. So àwọn nǹkan yẹn gangan gangan ni ó ń jẹ́ kó máa
Ní pé Ọlọ́run ju ẹ̀dá lọ láyé, nítorí pé kò wò ni. Tó bá wò ni instantly, ìgbà tí wọ́n pè é tó sọ pé ọmọ ẹ̀ kú, tọkọ náà ti kúrò ńbẹ̀, tó ti gbókù ọmọ tó ti ń lọ yẹn, mi expect ẹ̀ kó má tẹ̀lé ọkọ ẹ̀ this time with the connection tí Yomi ní.
Family, the entire family Abọ́sẹ̀dé padà sínú ilé yẹn, tó ń sùn, tó ń jí, tó ń jẹ, tó ń mu ni.
Tí tẹ́nibody bá wo the length Baba Mohbad, God has connected him now, ó ju nǹkan tí.
Ẹ power tap, wọ́n ti flag show yìí. Ẹ power tap.
Èmi nìkan ni mo ń power tap látẹ̀kan. Ẹ jọ, a ní fọwọ́ wa gbọ́mọ sí.
Wọ́n ti gbé wá ṣá, ẹ jẹ́ n sáré answer wọn náà. Ẹ power tap, please.
Ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ má jẹ́ kó drop show wa yìí o, tá a ti ṣe látàárọ̀. So tẹ́ bá wo the length tí bàbá gan fi tó ti fi ní connection, ìyá Mohbad á mọ̀ pé tó bá yẹ pé òun ló dúró ló ti justice fọmọ ẹ̀, á mọ̀ pé àwọn èèyàn máa ti gbé kọjá ibi tó rò pé òun wà yìí. Wọ́n ti gbé kọjá ibi tó rò pé òun wà yìí. Ẹ́ ó wá jókòó. As in, I was even pissed off this afternoon lọ́sàn-án àná yẹn with what I am seeing in the court. That means you ìtì ẹ̀ mọ́ mi mọ́ mi.
Ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀ náà, kí ló fẹ́ sọ? Ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀.
Mo kọ́ tí mo lè fi qualify ọ̀rọ̀ yẹn jàre.
Ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, a kàn stress ara wa ni.
Àsùn most of àwọn tó Most of àwọn èèyàn tó wá lẹ́ni tó ń wo tó wá fún justice for Mohbad, look at how people are looking tattered nítorí pé they are looking for justice for the boy that they don't even know.
Stress ara wa ni.
A lot of people will be telling you, mi ìmọ̀ rí òǹgbà tó wà láyé o, ṣùgbọ́n ah, báwo náà kàn ṣe máa dédé pọ̀ ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, mi ìmọ̀ rí.
Ṣèbí Ṣadé ti ní ká máa wá justice táwọn wá.
Àbí? Ah, God, I don't know, I don't know, I don't know.
Ẹ kú kalẹ̀ gbogbo abiyamọ. Mo kí wa lọ́kùnrin lóbìnrin o. Lórúkọ Jésù, wa ní gbọ́mọ sí o.
Àmì Ọlọ́run.
Ẹrù tí abiyamọ tí wọ́n ní gbé káwa mọ́. Ẹ jọ̀wọ́, mo fẹ́ rọ gbogbo wa ní torí Ọlọ́run. Ká má ro dídùn fàn ká ọ̀rá dégun. Ẹ jẹ́ ká torí ẹ̀ tiwa, ẹ jẹ́ ká take it easy. Jẹ́ ká take it easy. Ọlọ́run á gba gbogbo ògo. Torí bá ṣe ń sọ wá lẹ́nu ní platform ni pé a jẹ́ abiyamọ tòótọ́, àti Mami Jókèmù tó jẹ́ olùdarí platform yẹn, ó jẹ́ wọ́n jẹ́ ni tí ọmọ mu Mú láyà ẹ̀, òun ló jẹ́ kó dàbí pé gbogbo nǹkan tá à ń ṣe kì í ṣe páwọn èèyàn appreciate ẹ̀. Ká tó sọ àṣàbíyamọ àti tètè àti rí àti fẹ́ ṣe é, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀, ló jẹ́ kó bọ́ síbi pé ó ń bí a lot of people nínú àwa tá a wà ní platform, ká má fi ṣèbínú. Mo mọ̀ tó dẹ̀ dá mi lójú ni pé ọmọ ẹ̀ máa rí ìdájọ́ òdodo, ojú ò ní tì wá. Ẹ jẹ́ ká take it easy. Tó bá jẹ́ 80% la fi gbé sáyà tẹ́lẹ̀, ẹ jẹ́ ká já kù sí bíi 50 or 60. So ká máa watch wọn, ká máa watch wọn, ká máa watch ìgbésẹ̀. So power tá a fi mú tẹ́lẹ̀ yẹn ní ká kàn rọra dínkù. A sì máa wá ta, a máa ṣe gbogbo nǹkan tó bá yẹ ká ṣe bẹ́ẹ̀ tí bá ṣe máa ń tètè gbé pé a fẹ́ àti a fẹ́ ṣe gẹ́gẹ́ bí abiyamọ, bó ṣe rí lára wa, bó ṣe rí lọ́kàn wa. So ká kàn dín yẹn kù díẹ̀ torí health wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ everybody, agbára Ọlọ́run, àní fi irú eléyìí san fúnra. Ẹ má jẹ́ á wo gbogbo nǹkan táwọn èèyàn ń sọ. Kéèyàn ṣáà máa ṣe bọ́lọ́run bá ṣe ní kéèyàn máa ṣe. Ẹ wo gbogbo àwọn tó ń lọ sáláńsá lẹ́nìí sìn. Mo dájí ni mo ti jí. Gbogbo kán tó dá láńsá yẹn, bọ́n ṣe ń débẹ̀, everything bọ́n ṣe attend sí wọn, mo ń monitor wọn torí night ni mo ṣe. So mo ti jí as early as 5 o'clock bíbá ni mo ti jí, ni mo bá ṣe ń débẹ̀, ni mo àjọ ń débẹ̀, àjọ ń ṣe, mo ń wo gbogbo everything. Mo dẹ̀ rí effort àwọn èèyàn yẹn. In fact, wọ́n dẹ̀ attend sí wọn dáadáa. Bí Yomi ṣe ń bá wọn sọ̀rọ̀, bó ṣe ń ṣe lórí tí Mr. Yomi yẹn, mo rí pé àti kúrò lórí ẹ̀. But ẹ má jẹ́ ká sì rò ó pé bóyá wọ́n ṣe bákan wọn ṣe. Ó lè jẹ́ tó bá tẹ̀ jẹ́ pé èrò ọkàn tiwọn ni pé náà ṣe, bóyá wọ́n travel, wọ́n ṣe, ó lè jẹ́ pé Ọlọ́run tún máa wá lo travelling yẹn gan láti fi favour justice yìí ni. Wọ́n lè wá bí tán wà yẹn, kán dẹ̀ máa ju gbogbo àwọn link oríṣiríṣiríṣi, kán dẹ̀ máa ju àwọn everything tá ti ní sọ́wọ́ táwọn èèyàn tó máa fún wa pé àwọn àti ẹ̀sìn láàrándì wọn àti láà káwọn dẹ̀ tún láwọn èèyàn tán tún máa jù sí. So tọ́lọ́run bá ń ṣe nǹkan gbà míì, ó yí Ọlọ́run kọjá òye wa. So kákan take it easy ni. Ó lè jẹ́ favour ló tó máa padà jẹ́ fún wa. So ẹni tọ́lọ́run dẹ̀ máa lò ó ti.